Mo kí gbogbo wa káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọlógo. Mo kí yín tí ẹ bá ṣe ń wọlé, tí ẹ ń wò mí, tí ẹ ń darapapọ̀ mọ́ mi. Mo fẹ́ kí èmi àti yín ká jọ tẹ́tí sí fídíò yìí, and ó wà very very important fún gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà, torí tí mo bá ní kí n máa ṣe àlàyé ẹ̀, ó ṣeéṣe kó má yí ọ̀pọ̀lọpọ̀, torí pé èmi ò kí sábà sọ òyìnbó ní orí ètò mi. So but ẹni yìí, mo rí i pé ó sọ òyìnbó dẹ̀ fọ́ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́. Ṣùgbọ́n tí a bá ráwọn ọlọ́gbọ́n àti olóye tó jẹ́ pé tí wọ́n bá ń sọ̀rọ̀, tí wọ́n ń ṣe nǹkan kan jáde, tí wọ́n rí tán tẹ́ pé wọ́n tún ní ìmọ̀, tó jẹ́ pé wọ́n tún ṣe investigation more than me or more than us, èmi máa ń try láti use and then àwọn ọ̀rọ̀ wọn, torí pé mo ti ṣe ìwádìí lọ́pọ̀lọpọ̀ ní àwọn ọ̀nà kan àti kejì lórí ọ̀rọ̀ elépodé. Kì í ṣe ọ̀rọ̀ yìí, kì í ṣe wípé bóyá ó bá ààrẹ tuntun wí àbí wọ́n bú ààrẹ, torí ẹ̀yìn kan ti jókòó, torí iṣẹ́ tẹ́ ẹ gbà ni pé anybody tó bá ti lè dúró báyìí, tó bá ti lè sọ̀rọ̀ nípa ààrẹ, kán má jẹ́ kó sọ ọ̀rọ̀ nípa ààrẹ kọ́ lélẹ̀. Ọ̀rọ̀ nípa epo tó ṣẹlẹ̀ lọ́wọ́, àlàyé ẹ̀ àti nǹkan tí àwọn NNPC ń ṣe lórí epo wa pẹ̀lú trillion of naira tí ìjọba ń san. Ṣùgbọ́n bó ṣe ń sanwó yìí, ibo ni àwọn owó yìí lọ? Mo kí gbogbo ẹ̀yin tí Tenny Ọmọ Ológo káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọ Ológo. Aburú ayé ò ní ṣe èmi àti yín. Àtúkù ọjọ́ tèní, òní ní ọjọ́ 2 oṣù kẹfà ọdún yìí 2023. Ìbànújẹ́ ayé ò ní pé yín. Bá a ṣe fi ayọ̀ wọnú ọdún yìí, tá a fi jọ bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀lú ìdùnnú àti ayọ̀, ìdùnnú àti ayọ̀ yẹn náà la máa fi kọ́ wọrin oṣù 6 tó kù nílẹ̀ tá a máa lò. Ẹnìkankan yín ò ní yọ sọ̀nù, èmi náà ò ní yọ sọ̀nù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tenny Ọmọ Ológo, gbogbo ẹ̀yin followers Tenny Ọmọ Ológo jákèjádò gbogbo àgbáńlá ayé, aburú ayé kò ní ṣe yín, kò ní ṣe èmi náà. Lẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ Tenny Ọmọ Ológo dénú nínú ẹ̀, kì í ṣe ẹ̀yin tẹ́ wà níbẹ̀ láti wá máa mú nǹkan tí ẹnìkan bá ti ń sọ tàbọ́rọ̀ téèyàn bá ti sọ, tàbí láti wá máa dúró fún ìwà ìbàjẹ́, tàbí láti sọ pé ẹ fẹ́ ṣe aburú ní orí ètò mi. Ṣùgbọ́n fún ọ̀rọ̀ ìyànjú àti òye àti ẹ̀kọ́ tẹ́yin náà ń kọ́ ní orí ètò Tenny Ọmọ Ológo, ẹ̀ àgbà àgbáńlá ayé, níbikíbi tí ẹ léwé tó tẹ́ ẹ tẹgbòdé, wọn ní fòkú ọmọ ránṣẹ́ sí ọ. Ìwọ tó o tí ì bímọ, ìwọ tó o ti bímọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ pé ẹjọ́ ọmọdé tẹ́ ẹ tí ì bímọ, ẹ máa rọ́kọ alálùbáríkà, ẹ máa rí ìyàwó alálùbáríkà, ẹ ní ṣe gbélé gbé, ẹ ní sírí o. Ẹ̀yin tí ẹ jẹ́ màmá bàbá táwọn ọmọ yín wà ní ilé ọkọ tó ẹ nífẹ̀ẹ́ Tenny Ọmọ Ológo dénú ni mo sọ fún yín yìí, láṣẹ Ọlọ́run, ilé ọmọ yín ò ní dàrú, ilé tí yín náà ò ní dàrú, ibùjókòó àwọn ọmọ yín ò ní di ìkọlù, kò ní di ìbànújẹ́. Ẹ̀yin tẹ́ ẹ lóyún sínú, ẹ máa bí wẹ́rẹ́, àgàn yín máa tọwọ́ àlàbòsùn. Bẹ́ẹ̀ ni níjọ́ ọ̀kúnlẹ̀ yín, bẹ́ẹ̀ ni ẹ nílò nínú ìnira ìkúnlẹ̀ yín, ẹ máa bí wẹ́rẹ́, máa fọwọ́ yín gbọ́mọjú. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń wojú rere Ọlọ́run, ẹ máa ráàánú gbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ríṣẹ́, Ọlọ́run máa pèsè iṣẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ rówó, Ọlọ́run máa pèsè fún yín ní ọ̀nà àrà àti ọ̀nà ìyanu. Gbogbo yín pátá lẹ máa ní àlùyọ, ẹ̀ ní ṣe rí ìbànújẹ́ láyé. Àlùbáríkà máa máa wọnú gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò, tẹ́ ẹ nífẹ̀ẹ́ Tenny Ọmọ Ológo. Á dáa fún yín. Mo fẹ́ kó o farabalẹ̀ kó o wo ètò yìí. Èmi kọ́ lọ torí mo post ń jọ̀wọ́, mo ń rẹ́rìn kéékèèké lórí subsidy. Mo rí pọ̀pọ̀lọpọ̀ sọ pé dídìrín lélẹ́yìí, kì í ṣe pé dídìrín, torí pé èmi fúnra mi mọ tán pè ní subsidy. Torí nǹkan tí mo rẹ́rìn sí ní ọjọ́ yẹn ni pé mo wò níwò wípé tí ààrẹ bá tiẹ̀ sọ wípé òun remove subsidy kúrò lórí epo, èmi wò pé ó yẹ kó jẹ́ plan ni, ó yẹ kẹ́ ẹ ti plan ni. Mo ṣe máa ń sọ fún wa pé n tá a bá ti ready, ẹ má jẹ́ ká máa sọ, ẹ má jẹ́ ká kàn máa sọ pé ẹ lágbájá náà sọ, èmi náà fẹ́ sọ. Òbí sọ pé òun máa remove subsidy. Àtíkù Abubakar sọ nínú campaign ẹ̀ pé òun máa remove subsidy. Subsidy tá a dẹ̀ ń sọ nípa is a fraud, because ó dára lóòótọ́, torí pé a lè máa ní irú epo tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn káwọn kan máa generate, kó jẹ́ pé àwọn kan náà máa jẹ́. NNPC, a ti gbọ́ pé láti 2015, for the past 8 years, NNPC ò san one pen for anybody. Ẹjọ́ bọ̀ làwọn owó yẹn lọ. Ó tún sọ wípé ò ní àwọn ibì kan. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn la máa fọ́ sí wẹ́wẹ́ lẹ́nìí. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, jẹ́ kí n kọ́kọ́ fún ẹni tí ó kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ ní àǹfààní kó kọ́kọ́ bá mi bẹ́ẹ̀ fún yín, kó kọ́kọ́ bá mi fẹ́ sí wẹ́wẹ́. Ìwọ tó gbóyìnbó, má worry, mo máa bá ẹ túmọ̀ rẹ̀, ṣùgbọ́n jẹ́ wọ́n kọ́kọ́ ṣàlàyé rẹ̀. Ìwọ tó gbóyìnbó, eléyìí ó wà fún the whole general Nigeria, because we need to expose those people. Wọ́n ń pín yín sínú danger. Sórí ìwọ tó bá wò pé ọ̀rọ̀ yìí ó kàn, ó lè share rẹ̀, o ò lè like tí ẹ kò sí nǹkan tó kàn pẹ̀lú nǹkan wí. Èwo ló kàn mí? Èmi Tenny Ọmọ Ológo ló mú lọ́tàá, èmi lọ́tà rẹ̀. Wò ó jẹ́ ìsọ kínní kan fún ẹ, ó máa kàn ẹ́.
Torí nígbà tó bá dé stage kan, Tinubu ti lóun remove subsidy. Torí mo sọ fún yín níjọ́ kìíní àná wípé nínú ọ̀rọ̀ mi, mò ń gbà wọn fídíò kan bọ̀ fẹ́rí sùn. Mo sọ fún yín pé Jagaban fúnra rẹ̀ ń lò ní Nàìjíríà. Tinubu ló ń control gbogbo Nàìjíríà. That is why tí kò bá jẹ́ pé Jagaban ló ń control gbogbo Nàìjíríà, èèyàn dẹ̀ ó dẹ̀ gbogbo ibi kókókókókókó, gbogbo abẹ́nú gan ló ti fi àwọn èèyàn rẹ̀ sí. That is why tó fi dàbí pé rigging yẹn ó wọlé straight, everything dẹ̀ lọ plumb. Àwọn tó sì wàásù èrò pé àwọn míì tó ríran a máa ṣe pé wọ́n rí nǹkan tí wọ́n rí ni wọ́n rí, ṣùgbọ́n torí pé Tinubu ti plan ahead of them. Tinubu gangan, òun gangan ní èṣù Nàìjíríà o, ẹni tẹ́ ẹ̀ máa bọ ni. Ṣé wàá rí kinní kan tí mo tún wá, mo wá ro kinní kan ní òru mọ́júlé ni pé, ah, Tinubu tó lọ rèé mú Jagaban, tó lọ rèé mú Shettima wá. Mo wá ro ọ̀rọ̀ yẹn pé, ah, mo kàn ń ro, mo imagine ni o, pé ìyẹn mi pé Tinubu mọ ohun tó ṣe lórí Shettima, sentimental tó mú yẹn, ṣùgbọ́n òun rò ó ni pé tóun bá ṣe, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé lè pé kó tóun bá ṣe, bóyá ó máa ṣe. Now, nígbà tí ní 2015, nígbà ayé Goodluck Jonathan, Jonathan sọ̀rọ̀ nípa subsidy bóun náà máa remove ẹ̀. Even ó fẹ́ ṣe ń gbà yẹn, Bọ́lá Ahmed Tinubu yìí kan yìí náà ló campaign against ẹ̀, ló ní kò sí nǹkan tó jọ. Àìmọye nǹkan tí Tinubu máa sọ pé kò sí àyè, because ó ní agenda pé tó bá ti kan òun, tó bá tó time tó lò máa ṣe. Àìmọye nǹkan tí Tinubu block. Ẹ wo ìgbà tá a ti ń pariwo pé Fúlàní ń jalè, àwọn Boko Haram ń jalè, kì í ṣe Fúlàní nìkan, àwọn ọmọ wa gangan, àwọn èèyàn tiwa. Ẹ wo orú auxiliary, ìbọn tó wà lọ́wọ́ ẹ̀bọn ló ti rí. Irú wọn pọ̀ ń bá wọn nígboro. Kí náà fìbọn yẹn ṣe? Kí náà fi irú ìbọn àtọ́ta ńláńlá ṣe? Nígbà tí ò bá ṣe bíbẹ̀ ni wọ́n ti máa wò pé agbára ti wà lọ́wọ́ àwọn. Àwọn náà máa ń wà ní igbó tán máa ń jìyàn gbé. Irú wọn náà máa wà bẹ́ẹ̀ tán máa ṣe jàǹbá tẹ́ bá máa ní Fúlàní dúró ni wọ́n máa láwọn ti máa initiate àwọn Fúlàní sí ọ̀dọ̀ ní àárín wọn tó jẹ́ pé ló máa sọ èdè. Wọ́n máa ń ní fraud, wọ́n ṣe 419, oríṣiríṣi nǹkan lọ́pọ̀, torí pé agbára irinṣẹ́ yìí ó wà lọ́wọ́ wọn. Irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn èèyàn ó tó wá jagun nílẹ̀ Yorùbá. Tá a bá fẹ́ jagun, ó tó wá jagun, ó tó wá gba odidi orílẹ̀-èdè. Tá a bá fẹ́ jagun, bá a fẹ́ gba orílẹ̀-èdè, tá a ní ìdí pé ká ẹsẹ̀ máa ra irinṣẹ́. Irinṣẹ́ kún ọwọ́ àwọn èèyàn wa yìí, ṣùgbọ́n àwọn tó ń ṣe wọn ò ní fẹ́ kẹ́ ẹ rọ́nà lọ. Àwọn tó ń dàlúrú, àwọn tó ń jiyàn gbé, àwọn tó ń kidnap, àwọn tó ń ṣe fún wọn, wọn ò ní fẹ́ kí nǹkan yẹn kó wá sí ìmúṣẹ torí ìwà sí ẹbí ọwọ́ wọn. Now, Tinubu campaign against ẹ̀ ń gbà náà pé kò sí nǹkan tó jọ. Bí Tinubu náà ṣe ṣe nígbà tí tèkó tó lóun fẹ́ gbé transformer bàbá náà fẹ́ ṣe gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́, tí Ọbásanjọ́ dìde nígbàdàn tó ní òsín tó jọ lẹ́kọ̀ọ́, tó pàṣẹ látòkè wá. Ọbásanjọ́ ní òun náà wá fẹ́ sọ nísìsiyìí pé Tinubu yẹn wọn gbọ́dọ̀ ṣe kinní kan fún. So what goes around, it always comes around. Gbogbo tí ẹ bá ṣe ló ń padà bọ̀ wá bá yín. Tinubu dá dúró, Jonathan dúró nígbà náà pé kò sáàyè. Gbogbo àìmọye bọ́n ṣe ń jìyàn gbé kiri, báwọn ọlọ́pàá ò ṣe ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣiṣẹ́, Tinubu ò sọ ẹ́ torí pé òun ló gbé Buhari wá. Ó dẹ̀ ní àṣẹ láti lè stop gbogbo ìwà tó ń wù. Now, thank you, Rotimi Ayéṣebídèmí. Mo kí gbogbo yín káàbọ̀, ẹ ṣeun gan ni. Mò ń bọ̀ wá kí yín kí n tó play fídíò tí mo fẹ́ play. Ẹ jẹ́ sáré ṣàlàyé níwọ̀nba tèmi torí fídíò yẹn gùn díẹ̀, òun ló dẹ̀ máa sọ̀rọ̀ jù mí ní láti dá mi ní fẹ́ jálùbọ́sà sí kó lè yé yín dáadáa, torí má nìyẹn ó ṣàlàyé ẹ̀, ó yànnà náà, ó ṣe analysis ẹ̀ tó gbáskì pẹ̀lú proof mi. Mo ń bọ̀. Now, ṣe rí Tinubu máa ń tó ń ṣe. Ohun tí Tinubu ṣe ni pé òun ti fọkàn sí pé òun gbọ́n. Tinubu gbọ́n lójú ara rẹ̀, ó play game. Gbogbo àwọn nǹkan tó yẹ kó ti látúnṣe nígbà ayé Buhari, Tinubu ò jẹ́ kí nǹkan yẹn wá sí ìmúṣẹ because kò lè advice Buhari ní gbogbo ọ̀nà tó ti ń wrong, gbogbo ọ̀nà tó ti ń ṣe mistake, kò lè correct ẹ̀. Gbogbo àwọn tó wà nílé ìgbìmọ̀ asòfin, gbogbo àwọn tó wà ní secretariat káàkiri, gbogbo àwọn tó wà ní ibi abẹnugan tí nǹkan ti ń dàrú, àtọlọ́pàá àti sójà àti gbogbo ẹ̀, security, nípa ọ̀rọ̀ security gan, nípa iná wa, bí àṣẹ níná nílùú, bí àṣẹ lómi nílùú, Tinubu ó lè control many people because nípasẹ̀ rẹ̀ many governors ló wọlé. Èkó, Tinubu ni governor tó wọlé ńgbà náà.
APC ní. Ogun State, APC ní. Lẹ́yìn Ìbàdàn nìkan ní ti PDP. Ọ̀ṣun, APC ní. Ondo, APC ní. Èkìtì, APC ní. Why tí wọn wá lè ṣe nǹkan kan? Ẹ sọ fún mi, why tí wọ́n máa sọ pé wọn ò lè tún ìlú ṣe? Kwara pẹ̀lú APC ní. Many people nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin lókè, irú àwọn Arẹ́gbẹ́ tó wà ní House of Assembly, APC ni wọ́n. Báwo bí passport yìí ṣe wọ́n, àwọn náà wà nídìí ẹ̀, torí kò lè sọ fún wọn. Ó fẹ́ kó dé pé tenure tiẹ̀ ní nǹkan ìyá tẹ̀sẹ̀ máa wá ṣe dáadáa, wọ́n wá máa ní òun ló ṣe dáadáa jù. Ó ti wá gbàgbé wípé ohun tó lọ ló ń bọ̀. Àwọn yẹn tó bá ìjọba tí wọ́n jẹ́, àwọn yẹn ò ní gbà kó ṣe tiẹ̀. Ohun tí mo ń jẹ́ kó yé gẹ́gẹ́ bá nìyẹn, tọ́rọ̀ mi ò fi yé ọ̀pọ̀lọpọ̀ yín, torí gbogbo nǹkan tó lóun fẹ́ ṣe yìí, àwọn eléyà máa di lọ́wọ́ ẹ̀, wọn ò ní fẹ́ kó ṣe. Ó lóun remove subsidy tẹ́lẹ̀, ó ní subsidy is gone, fuel subsidy is gone. Wò ó, tó bá ṣe wọlé ṣé ètò ayé èrè ò ní dojúrú. Ètò yìí máa gbá ski gan o, pérégedé ayé ò ní lù fún ọdún tó bá rétò ìpín tí ẹ ò ní bàjẹ́, kò ní bàjẹ́ lódìdí, kò ní bàjẹ́ láàbọ̀, kò ní bàjẹ́, ayé ò ní pẹ̀yìnkìn sí àrẹ̀dẹ́káyé rí. Kó o dẹ̀ bá mi tẹ like àti love. Ó tán, love like yẹn gangan ni mo fẹ́ jù. Bá mi gbọ́wọ́lé love like yẹn, torí àwọn oníṣẹ́ ẹbí, àwọn kẹ́ni má ní, àwọn tẹ́tí wọn ẹ̀gbọ́n nǹkan rere, tó jẹ́ pé wọn ò tí ì mọ̀ ìyà tó ń bọ̀ wá fún wọn, tó jẹ́ pé tẹ́ni ọmọ ológo tí ò sí Nàìjíríà, wọn ò ra ká, wọn ò ní ká, ní mọ́tò, ní generator. Ìwọ ló ń lo generator nulẹ̀, ìwọ ló ń lo epo. So nígbà tó bá dé stage kan, lọ bèrè iye tí wọ́n ń ta rice. Wọ́n ní bag of rice now ó ti di ₦46,000. Epo ti di 535, ó ti di 553, something like that ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Iye epo káwọn tó wíta tó fọ̀, oúnjẹ ti gbówó lérí. Ata tó jẹ́ pé wọ́n ń tà ní mẹ́rin rodo mẹ́rin, tòmẹ́tò mẹ́rin ₦200 before, a máa di tòmẹ́tò mẹ́rin to ₦400. Tí bó sì ń ta agolo gàrí ẹyọ, agolo rice ẹyọ kan fún yín ní 150, 200, wọ́n sì máa ta agolo rice ẹyọ kan fún ẹ ₦300, because wọ́n sọ fún ẹ pé epo náà máa fi kó ọjà wọlé. Wọ́n máa ní epo náà máa fi kó gbogbo nǹkan wọlé. Ó wá rí wípé ó yẹ kí wọ́n ronú wípé àwọn nǹkan yìí, ó yẹ ká pariwo síjọba. Ìyẹn ò sọ pé èèyàn fẹ́ bàjọba jẹ́. A máa sọ fún Jagaban ni láti lè gbìyànjú. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ epo yìí, wọ́n gbọ́dọ̀ arrest wọn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ dá ọgbọ̀n owó tí wọ́n ń gbà láti gbọ́ ìnáwó NNPC, NNPC ò san, wọ́n gbọ́dọ̀ ibi tí NNPC sanwó sọ gbọ́dọ̀ dá padà. Gbogbo àwọn tó dẹ̀ ń hùwà ìbàjẹ́ tí Tinubu mà á mọ̀ pé Tinubu ọ ti ṣe, ṣùgbọ́n nìṣó tí ní tẹ́lọ̀ tiẹ̀, gbogbo nǹkan tó ò lè correct yẹn, tó o mọ̀ jẹ́ kó gbogbo ẹ̀ dojú ọdún 8 yẹn, òun ló fẹ́ correct ẹ̀ sìn. Fine, àti filẹ̀ fún ẹ, wàá wá ráyè correct ẹ̀. Ẹ jẹ́ ìsàsírí kan fún yín nípa ọ̀rọ̀ Shettima tí mo ní mo mẹ́nu bà. Ìbítáyọ̀ Ajíbíkẹ́, God bless you, mami, you are welcome. Rẹ̀mí Adélékè, yóò dà fún Abudafar Abiodun, thank you. Ọmọbọ́láńlé, ẹ ṣeun, ẹ káàbọ̀. Ọ̀túnba Àyìndé, bẹ́ẹ̀ ni Tẹ́ni, bẹ́ẹ̀ ni Adéyẹmí Adébáyọ̀, yóò dà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ayé yìí ò ní pinyìnkì now, tí ẹ ò ní dojúrú, tí ẹ ò ní bàjẹ́, ìpọ́njú ayé ò ní délé bá gbogbo yín. A gbọ́dọ̀ gbogbo alágbọ́dọ̀ sùọ́, a gbọ́dọ̀ fún àwọn ẹlẹ́ wa, torí èyí tẹ́ ẹ máa ń comment, mo máa ń sọ, mo kàn déédéé rí ẹlòmíì yìí wà psychiatric, ẹlòmíì wà nínú hospital tó hang ẹsẹ̀ rẹ̀ báyìí, tó jẹ́ pé comment yẹn tí ò bá ti rí, tí ò bá ti ṣe, tí ò bá ti sòṣì, kò lè rí pé mi ti wò yín níran. Ọba ti bú mi báyìí, ṣáláńgá ni straight. Àwọn èèyàn máa ń sọ pé tẹ́ni mọ̀ sí pé mọ́ àdúrà mi sì máa ń ṣe bẹ́ẹ̀, lè pè mí máa ń ṣe, kì í sì wù mí kí n ṣépè fún yín, ṣùgbọ́n máa wà sórí ètò, mo máa ń pé tẹ́ ẹ bá ti mọ̀ pọ́rọ̀ mi ò dáa, òun like rẹ̀, dákun, ọ̀ kúrò lórí show yẹn, ọ̀ delete, kó o tẹ̀ delete orí fídíò yẹn kó lórí fóònù ẹ̀. Èmi náà máa ń fi delete mi tí ì bá fẹ́ rí ẹ̀hẹ́n, tí ì bá fẹ́ rí, màá block rẹ̀. Ìyẹn ò sínú ìjà, yóò dáa fún ọ, ayé rẹ̀ ò ní polókùrùmùsù. Ọ gbọ́dọ̀ mọ ìtumọ̀ tó ń pè ní subsidy àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ibi tí wọ́n fi yín sí. Wọ́n ti sọ yín sínú òkùnkùn, wọ́n ti sọ Nàìjíríà sínú òkùnkùn biribiri. Ha, nǹkan ń bẹ. Àṣírí ńlá ni mo gbé délé ní kó wá fetí gbọ́. N ò gbé èbó dáadáa, ṣùgbọ́n arákùnrin ó bá ń ṣe èbó rẹ̀ now. Sórí oúnjẹ gbogbo rẹ̀ ó mọ wọn, epo yóò wọ́n. Èló ni ẹ̀sìn ń gérun nílé bábà? Wọn lọ́dẹ náírà, ọ̀ gérun orí ẹ̀ ní ₦200. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀ lọ rẹ̀ blade lọ́nà ta blade, ọ̀ lọ fẹ́ fa, ọ̀ sì lè fa, ọ̀ gbogbo ẹ̀ ní ó mọ wọn. Ṣé bọ́ọ̀ sí rọ ọlúwèsì tó fi ṣèkóso, ọ̀ lọ fẹ́ gé aṣọ pàtó bá máa fi gé aṣọ ọ̀pá. Má gbàgbé pé àǹkárá máa ń sá. Bóyá ọ̀nà rẹ̀ rà àǹkárá ọ̀pá mẹ́ta lọ́mọ gé lọ́mọ fi ṣe nǹkan, ṣùgbọ́n bá pẹ́ ló máa rùn. Ọmọ àǹtí mi, wọ́n rí ṣége. Èló náà ń tẹ́wàá báàgì ẹ̀wà? Ó mà ti lé lọ́dẹ̀ tàṣọ tó ti wọ́n sí. Ẹ èló ni gàrí? Gàrí ló wọ́n jù nísìn, olóòtú ti gbẹnu ókè, torí epo ni wọ́n fi kó wa.
Èló ló ń ta tọrodo lọ́dọ̀ yìí? Ilé mẹ́ta, ilé ẹyọ mẹ́rin, ilé ẹyọ mẹ́rin péré, ₦200. Èló ló ń ta ilá? Ebi ó pa. Ọ rò pé àwọn tó ń lọ bí iṣẹ́ ò bọ́ lọ́wọ́ ẹlòmíì, torí kò ní lè avoid mọ́tò, owó tó máa máa san fún mọ́tò àtọ̀kadà tó máa máa gbé lọ bí iṣẹ́, torí owó tó ń gbà lóṣù ó kéré, torí wọn ò dẹ̀ ní fi kún owó rẹ̀, wọn ò ní fi kún, torí àwọn náà máa complain pé owó ò wọlé, ọjà ò wọlé. So báwo ló ṣe wá fẹ́ rówó? Àwọn òṣìṣẹ́ gan wọ́n máa sort, economy máa bàjẹ́. Tí ẹ bá tètè pariwo sí Jagaban létí, ẹ̀yin blogger Tinubu, ẹ̀yin blogger tẹ́ ẹ lẹ́ẹ̀pẹ́, ẹ̀yin blogger Tinubu, àwọn iṣẹ́ tẹ́ ẹ lè ṣe rèé. Subsidy tí Tinubu lọ remove, remove kí ni? Sọ gbé wa sórí èso fọ́ ni ọlọ́ọ̀ fún wa tẹ́lẹ̀, ọ̀tún lọ yọ. Ìwọ ló máa ṣiṣẹ́ tọ̀ ni mo fi máa sọ wípé ẹ má máa sọ̀rọ̀ orí àwọn kó tó di pé tó jẹ́ kí n máa rẹ́rìn ni pé kó tó di wípé Tinubu bẹ̀rẹ̀ ńjọ́ náà ṣẹ́gẹ́tì mi, kó tó di pé ó announce ẹ̀, at least ó sì ní time láti lò nínú ọ́fíìsì ìjọ yẹn. Kò yẹ ohun tó yẹ kó sọ ni pé subsidy tó ń promise o, gbàrà tó ń bá ti di ọ́fíìsì o ló máa yọ. Ó wá yẹ kó ti plan ahead láti ìgbà tí wọ́n ti campaign, ah sorry, tó jẹ́ pé wọ́n ti ṣe swearing ẹ̀, sorry, tí wọ́n ti announce as a winner, tó dẹ̀ ti mọ̀ wípé òun ti o kò sí bó ṣe fẹ́ ṣẹlẹ̀, òun máa wọlé sáà ni, tó ti mọ̀ pé òun máa wọlé, tó ti ní plan yẹn, gbogbo àwọn tó fi sí abẹnugan yẹn ń ló máa sọ fún wọn pé àtàwọn ọlọ́pàá ni àti sójà ni o, ilé epo wèrè kankan tí n bá announce nǹkan yìí níjọ́ tí mo bá ṣe inauguration lọ́wọ́, tẹ́ ẹ bá rí ilé epo tó bá gbé owó lé epo, ẹ sọ̀rọ̀ àdìẹ bombard, ẹ ti lé epo ẹ̀ pa, ẹ ti lé epo ẹ̀ pa, ẹ ti lé epo ẹ̀ pa. Bẹ́ẹ̀ ni ẹ ti pa gbogbo àwọn ọlọ́pàá tó wà ní àdúgbò àdúgbò ládùúgbò, láti ọ̀dọ̀ general lókè wá, AIG, Inspector General of Police, Commissioner of Police, DPO, àwọn constable, corporal, gbogbo ẹ̀bí lẹ́fún yìí lẹ máa sọ fún ìlú kọ̀ọ̀kan, state by state tó wà nínú Nàìjíríà, the whole Nigeria, in the whole Nigeria. Gómìnà tó dé wà mẹ́, tó o mọ̀ pé gómìnà yẹn, ìwọ ọ̀dà tiẹ̀ ní wà Èkó, ó ti gbà, ó gbà padà. Èkì Ogun State, ó gbà padà. Ẹ̀yin náà lẹ wọlé ní Èkìtì, ní Ọ̀ṣun PDP, ní kíná gbórúkọ rẹ̀, ní Ọ̀yọ́, ìwọ ló wà nídìí tí Mákindé. Gbogbo yóò wá fi ìfọwọ́sowọ́pọ̀ pé anybody tó bá gbé owó lérí ilé epo, kán máa gbé wọn, kán ti ilé epo wọn pa, kán sọ̀rọ̀ àdìbẹ̀, kán bọ̀, kán ti plan everything sílẹ̀. Bombard ni. Police station máa ń wà ní ọ̀nà, kò sí police station tí ò kí wà ní sàká níbi tí ilé epo bá wà. Eléyìí tí ò bá ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ kán dá dúró. Wọ́n á ti plan kan yìí lẹ̀ ní under the carpet láìsí pé wọ́n announce síta. Ṣẹ́gẹ́tì mi, tí Tinubu bá wá wọlé, tó bá wá débẹ̀ ní tó ṣe inauguration fún ní 29 yẹn, tó bá announce irú ijọ́ kejì yẹn, tí àwọn ẹranko ìkà ọ̀dájú ènìyàn táwọn gangan fi ara ní ọmọ ìyá tiwọn, wọ́n wá máa rú gbogbo ẹ̀ lérí ìjọba. Ni mo fi máa ní àwa gangan nìṣòro ara wa nígbà míì. Ìjọba nìkan kọ́ ló ń ṣe wá, àwa gangan ń ṣera wa. Èèyàn sọ̀rọ̀, kò tí sọ̀rọ̀ délẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ti gbé wọn lérí epo, ẹ̀ wá fìyà di ara yín. Ẹ mọ̀ pé àwọn tẹ́ ẹ̀ ń tìtorí wọn sẹ́yìn, wọ́n lè jìyà. Epo tó ti wà nínú kòtò already, kì í ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó wọlé débi táàdì bóyá torí tó sọ yẹn o, òun ló block ojú ọ̀nà tí ò jẹ́ kí nǹkan ẹ ti ní tẹ́lẹ̀, ẹ ti ní, ẹ wá gbé owó lé lórí, ẹ ń fìyà jara ìlú. Ìwọ dẹ̀ ní family ọlẹ́bí, ìwọ ti rò pé kò lè kàn án torí pé wọ́n fẹ́ jèrè lára rẹ̀. Ìwọ ọ̀dájú tẹ̀yìn gangan wù fúnra yín nígbọ̀rọ̀ olówó dé ni mo fi ló yẹ kí ni mo fi fi yín rẹ́rìn gánà. Subsidy yìí tí mo fi fi yín ṣe yẹ̀yẹ́ pé gbogbo eléyìí ṣe fake, ẹ̀rín ni mò ń rí. Wọ́n rí mú fún subsidy, ẹ̀dẹ̀ ti gbówó lérí epo tí ń ta. Ṣé Tinubu lẹ́ni kan fọwọ́ kọ́wọ́ epo ni? Tinubu ní láti plan ahead before kó tó announce. Eléri ibú táyé ẹ̀ fẹ́ yẹ tí ó wàá gbowó lórí epo láti fìyà jẹ́rà lù. Nígbà tí ààrẹ sọ̀rọ̀, ta làwọn tó fẹ́ máa gbẹ́nu lé lórí? Ààrẹ sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n á bò báàgì ibẹ̀ ni. Gbogbo méjì tó sẹ́ ń bá àwọn ọlọ́pàá ṣe, ó yẹ kán ti ṣe láti ìgbà tí ó yẹ kán ti máa ṣe àwọn nǹkan yẹn ní underground láti máa plan. But tó bá jẹ́ pé àwọn tó fẹ́ lọ ṣe rally, àwọn ọmọ tó mọ ọlọ́mọ tó fẹ́ protest fún revolution, Fún nǹkan kan lẹ́ẹ̀kọ́ ọlọ́pàá gidi gan gidigbọ́ gidigba gidigba lẹ́ẹ̀kọ́ bọ́ta sí. Àwọn tó yẹ kẹ́ ẹ mú ẹ mólè, àwọn olè tó yẹ kẹ́ ẹ mú tí wọ́n ń fowó lórí epo ẹ mú. Bá mi like ètò yìí, ó bá mi share rẹ̀. Wo Rẹ̀mí Adélékè, ayé rẹ̀ ò ní dojúrú, tí ẹ ò ní bàjẹ́ bó ṣe ló ṣí àwọn orí rẹ̀, orí rẹ̀ ti dàrú. Onísọkúsọ ẹ, òfò náà nìwọ náà máa ṣe dànù. Ó yá, leave my page. Ẹ dẹ́kun, ṣe tí mo sọ bí gbogbo láti jà ṣe ti pé lórí burúkú ni wọ́n tó bá wá sọ fún wọn wípé wọ́n ń ṣépè nígbà tí mo dúró tí mò ń ṣàlàyé ọ̀rọ̀ tí ń bẹ́ ẹnikẹ́ni jà. Ọwá lórí olórí ti dàrú, ó ní pé olórí orí ẹ̀ náà máa dàrú gbẹ̀yìn ayé ẹ̀ ni. Èmi mọ̀ wípé ìsídàkọ̀ yẹ pọ̀ wà lọ́ndà medication, ibi tó máa ó wà lọ́ndà medication, tó wà ní psychiatric hospital tó ń gba abẹ́rẹ́ lọ́wọ́ lórí ẹ̀ ò ṣe pé fún táǹsán bíbà. Ṣó yẹ kí gbogbo irú àwọn nǹkan yìí máa ṣẹlẹ̀? Ọ wà pín ètò ìjẹ́ ká sáré bẹ̀rẹ̀ torí àsìkò wa, torí àní pẹ́ àá sì gbà kọ̀ tẹ́nìyẹn bá ti sọ̀rọ̀ rẹ̀ tán. Thank you and God bless you.
We cannot just continue like this. We can't keep quiet and allow these people to continue to push Nigerians more and more into poverty. We need to expose this. So you and I, we have a responsibility. I know Nigerians like to watch Hollywood movies or Nollywood movies, Nigerian home video. But this is not the time for it. If we allow these things that are happening concerning the fuel subsidy removal, if we allow them to continue, very soon you won't have money to watch home video. You won't have money to buy data to watch comedy skit. You won't have money to buy subscription, DSTV, data to watch Premier League or Champions League. You won't. So don't think it doesn't concern you, leave politics for them. No, that is what brought us to this mess that we are in. And if we're going to get ourselves out of it, all of us have to pay attention to what is happening concerning this fuel subsidy thing. A lot of lies have been told to us by NNPC for the past 8 years under Buhari. A lot of lies, particularly since the beginning of this direct sales, direct purchase arrangement of the NNPC. A lot of lies. Let me tell you very quickly. And Labour must know this, because considering that the meeting between Labour and the federal government ended in a deadlock last night, it is imperative that this information be put out to also help Labour, because I see that Labour has maybe 50, 60% correct information about what is actually going on about this so-called fuel subsidy. I call it so-called because from the revelations that I will give later on today, you will see that there is really no fuel subsidy. And this is serious. There is no fuel subsidy. We have been lied to this past 8 years under Buhari, under the guise of direct sales, direct purchase. They have been making payments to their cronies in the name of subsidies and plunging and throwing Nigeria and Nigerians into sufferings and poverty. No fuel subsidy. And I'll prove it to you now. It's simple. What do you know about the direct sales, direct purchase arrangement of the NNPC? If you don't know much about it, I will expose it in another video because it's a big topic in itself, and that is where the confusion comes in. Two things that stand out very quickly that I need to put out that will help Labour, because they say they have rescheduled their negotiation meeting. We need to put this out. Number one, NNPC has not paid a single dime as subsidy to any oil marketer. Quote me on this. For the past 8 years under Buhari, NNPC has not paid a single dime of subsidy money to any oil marketer. So the trillions that they claim they are paying that are those monies must be returned and people must go to jail. Those monies must be returned to jail because Documents that we have obtained show that there is no paid for subsidy by NNPC under the DSDP, Direct Sale, Direct Purchase Arrangement, for the past 8 years. Not no, the land of refined petrol into Nigeria, direct at place, based on the DSDP arrangement, landing at Bonny in Rivers or landing at Apapa in Lagos. Those are the two ports of discharge. The landing cost of fuel is the same as the free onboard cost of NNPC, which is the cost of NNPC putting the crude into the oil vessel of the refinery. Now, that landing cost, which is the free onboard cost, is equal to the production cost of NNPC, and which, if we want to take the higher limit, is $30 per barrel. $30 per barrel. Now, $30 is the upper end of the cost of production. Some countries have $4 per barrel production. Some have $5 per barrel production, cost of production. Some have $10 per barrel cost of production. But let's admit that, okay, in Nigeria's case, it is different, and our cost of production is higher, and we put it at $30 per barrel. That's the cost of extracting oil from the ground. $30 per barrel. One barrel can refine 170 liters of refined petroleum product. One barrel. So that means that if you divide $30 by 170, your cost of production comes to about $18, 18 cents. 18 cents per liter. 18 cents per liter. That's the cost of production. And that cost of production is directly the landing cost based on the direct sale, direct purchase arrangement with the refineries. With the refineries, what they call consortium. Consortium is actually an arrangement with the refineries. Now, that is glaring. So no money has been paid for subsidy for the past 8 years. Categorically, I'm making this statement, and I'm beginning the process of working with CSO, civil society organizations. We need to hold some people accountable. If the government will not hold them accountable, we will hold them accountable. We will sue people. Monies that have been paid under the false pretense of subsidy must be returned. We will make sure they are returned compulsorily, and people must go to jail for defrauding a whole nation and plunging Nigerians into poverty. They must go to jail. Another thing that stands out is the seeming ignorance of our media and our so-called oil and gas experts. The seeming ignorance. They come out and they tell you that government can no longer afford to pay for subsidy. Yet they are experts. They are experts who understand the details, the fine details of the direct sale, direct purchase arrangement of the NNPC. So if they really do, then it means that they are either complicit or they are extremely dumb. It's one of the two things. I'm talking about our so-called oil and gas experts now and our so-called media. Because when you see all of the business programs on all of the TV channels, Arise, TVC, NTA, all of them, when they talk, they talk and they make a good statement about the fact that, oh, subsidy needs to go. And they say government can no longer afford subsidy, meaning that they claim to know what the DSDP arrangement is and who government is paying our subsidy money to. They claim to know. So the media must now come out and tell us, These trillions of naira that NNPC claims it is paying on subsidy, which companies are they paying them to? Because from the details, the documents that we have obtained, NNPC does not pay a single dime. Shingbai. Not a dime, not 1 cent, not a dollar, does not pay $1 to anybody as subsidy payment. Another thing that also comes out from our findings is the fact that no oil marketer, no oil marketer, I repeat, no oil marketer, whether independent marketer, whether major marketer, no oil marketer needs to source for forex, needs to source for dollar to bring in crude based on the direct sale, direct purchase arrangement of the NNPC. None. None. So all this talk about subsidy putting pressure on the naira and causing it to devalue, it's a lie. It's a big lie. Now, there are 15 companies, refineries. NNPC calls them consortium. They posted their list. It was NNPC that posted their list themselves. Shell is among them. Exxon, BP, British Petroleum is among them. And 15 others working in cahoots with companies in Nigeria. I'm telling you now, those refineries, those 15 companies must now come and tell us how much NNPC paid to them, because we're going to drag all of them before a court. They must come and tell us how much NNPC paid to them as subsidy in dollar and what services they rendered. And then we will now compare it to the agreement, the documents that show that NNPC has not paid a single dime. How can people be this wicked? If Tinubu knows what's good for him, if the advisors of Tinubu know what's good for them, they should not fall into this trap that has been set for them. They should not fall into it. They should just jejely waka pass by doing the right thing. Now, what is the right thing? All the companies that have collected money under the guise of subsidy payment based on the DSDP arrangement must now refund those monies. They must refund those monies. And all this talk about, oh, we are removing subsidy, is actually a lie. All they just want to do is increase the price, the pump price of fuel. That's what they want to do. Because before now, there is no subsidy. People were just being given money. No subsidy. Now that Dangote refinery is complete, if they continue at this rate, we cannot hide behind subsidy anymore. They now want to collect the money from Nigerians directly by increasing the pump price of fuel. That way, Dangote refineries and their shareholders will now maximize profit. So the same people will now, they are just planning to change how they collect the money from Nigerians. Nigerians, we cannot keep quiet. If we keep quiet, we do so at our own risk. Don't think that it's only transportation. It is not. I don't think that it will only increase the cost of transportation and the cost of food and that's it. No, everything will change. And the worst of it is that people will lose their jobs and more people will be thrown into extreme poverty. Maybe it's just 133 million now. Maybe we're soon going to see 150 million because of this. Right now, people are already suffering. And that is why it behoves on people like you watching and people like me to do the needful if we have interest in saving the average Nigerians. I tell you the truth, you cannot just watch this video and waka pass. If you're still watching, by the way, I congratulate you because it shows that you have an interest. Of course, it's either you have an interest in getting information that will free this country, or you have an interest in hearing what I will say so you can use it against me. It's one of those two. And whichever it is, I am ready. But I am saying now to those who are watching it because of the interest they have in the Nigerians that are suffering, share this video so that other Nigerians can see it. They need this information. And then invite them. I'm going to do a live stream where I will break down everything later today. It's a sacrifice for me. My schedule is tight, but I am going to do whatever I can to make sure that I do that live stream later today to expose the fraud, this fraud that is called subsidy, and what they are
We need to expose and we need to those Wait, Let me tell you something. Ìwọ Tinubu bá ń bí tó dórí ètò, Tinubu bí ẹ gbogbo n tó sọ ẹ, a máa gbé àjọ máa expose wọn ní Tinubu kọ̀rọ̀ Tinubu. Tinubu ẹsẹ̀ débẹ̀ ni kò kọ Tinubu lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Bọ̀dá yìí tẹ́ ẹ jẹ́ ti Tinubu, tẹ́ ẹ lẹ́ẹjọ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ nítorí Tinubu lẹ́fi ní Yorùbá Nation ò lè ṣeé ṣe mọ́ o, ẹ ti fọ́jú ẹ̀pẹ́ ti dàrú, fine. Ó wàá gbọ́n tí ó wàá fẹ́ fọ̀ rẹ tó ò fẹ́ kí ìjọba Tinubu ọ̀hún kó dojú délẹ̀, torí gbà tí epo bá wọ́n nílùú, ó mà pọ̀ orí oúnjẹ ni ó lọ, orí oúnjẹ ni ó lọ. Ìwọ tó ń ṣiṣẹ́ jọ, èló ní salary ẹ̀ tó ọmọ iye owó tó fi wọkọ̀? So ìwọ tó dẹ̀ ń ra ń jẹjẹ, èló lowó tó ń rí tó mọ̀ fi ra ń jẹjẹ? Àwọn ọmọ tó rẹ léèwé, ọmọ iye owó tó fi sanwó sùkú ọmọ. Kì í ṣe bí kan náà ló ti rí nígbà tẹ́ ẹ̀ bá rówó, tẹ́ ẹ̀ tọ́jú ò bá wọlé, táwọn èèyàn wòrówóró ń jẹ, tẹ́ ẹ̀ dẹ̀ tí mọ ìyà tó wà nílẹ̀ pẹ̀lú yín already. Ọ wá sí à fídíò yìí, ọ wá like rẹ̀, ọ wá bá ń gbọ́wọ́lé love àti like. Ọ gbọ́dọ̀ sòṣì lórí ìṣò lọ́tọ̀rí tòtò ní torí tòtò ní kanra. Ó gbọ́rọ̀ èdè mi gan fọ́. Mo kọ́kọ́ fẹ́ mú point ń bẹ̀ ni mo eléyìí lè ṣàlàyé ẹ̀ kó dùn tó báyìí. Eléyìí ti fọ́ sí wẹ́wẹ́ mọ́ wùlẹ̀ jẹ́ rojọ́ jù. Dẹ́ mọ́ gbé bọ̀, dẹ́ mọ́ gbé bọ̀. Very brilliant man, ó kọ́yànnà lé ẹ̀. Ìwọ wá débi, èèyàn fi àsìkò sílẹ̀. Ó pọ̀ tó o bá mọ tán pè níṣẹ́ media, kéèyàn jókòó lásán kó o rojọ́ wákàtí kan, agbárí ọ tó bá kọ́kọ́ kúrò lórí ètò náà, wọlé ara rẹ̀ ò lè ṣe kó tó lè bá rẹ̀ kó tó lè ṣẹ́tù, ó máa tó bíi 30 minutes. Orí ẹ yóò máa gbá ho, etí ẹ yóò máa gbá ho, ojú ẹ tó fi taná lẹ̀ báyìí, gbogbo yóò máa ṣe bàlùbàlù ni. So owó àgbùdọ̀ mọ̀ pé tó o bá mọ̀ pé Tinubu lóòótọ́ o fẹ́ Tinubu, ìwọ tó o lóò fẹ́, tó o ní Jagaban mi ti yín, tó o dẹ̀ fẹ́ kí àsìkò rẹ̀ kó tú ẹ lára, fídíò yìí ọ wá sí ẹ̀ lọ́dọ̀ àwọn tí ó gbọ́ lọ́wọ́ àwọn gómìnà yín. Bẹ́ẹ̀ ni ẹ wàá gbé gan dọ́dọ̀ bàbá Jagaban fúnra rẹ̀. Ẹ polongo lọ sọ́ọ̀bùjá àwọn tó wà nídìí nǹkan yìí. Remove yẹn kọ́ ni problem. So wọ́n rí remove yẹn gan, ọ̀ràn tó ní bàbá ọ̀nà tó nìyẹn láyè ọ̀tọ̀, ó tó remove lọ́tọ̀. Ẹ ti lẹ́ẹ̀ ti remove, ẹ lẹ́ẹ̀ fi yọ, kò nídìí kó mọ̀ fi sí kó yọ. Ó ti lóun sí, ó ti ṣe nìyẹn. Ṣùgbọ́n ó gbúdọ̀ gbé ìgbésẹ̀ lé lórí àdẹ̀fẹ́ jóòṣì. Àwọn NNPC ṣe fídíò kan lẹ́nu, mo máa play rẹ̀ later. Ìyẹn chairman wọn, ó sọ pé fuel máa ó ló máa wálẹ̀ láàrin ọ̀sẹ̀ bíi 3. Jẹ́ máa play fídíò yìí lọ, má bínú, ó ń dùn.
True intention is talking about removing subsidy. We're going to do it because Nigerians need to know. And I'm not particularly happy at what the SDP candidate, Prince Adebayo, is doing. I had so much respect for him before the election, and now coming out to be saying the kind of things he's doing, I am disappointed. Look, what he was saying was right. And now he's saying that Tinubu should punish us because we voted, we did not listen to Adebayo. We did not listen to Adebayo. No, you can't do that. If what you were saying, Mr. Adebayo, is right, and people did not vote for you, did you ask why they did not vote for you? Can you tell yourself that it might be because of the fact that they really don't understand, they really didn't understand what you were saying? So your responsibility now that the elections are over is begin to educate the people so that they can understand what you're saying. So you cannot, because people blindly voted for subsidy removal that they did not understand. Because of that, you now call on the government of Tinubu to punish them by removing the subsidy that you know is fake. You know it is fake. You know it is a fraud. So what you should be doing now is coming out to expose the fraud, to say, no, this is a fraud. Tinubu, don't do this. Don't guide Tinubu into the trap they have set for him. It's a trap. No wonder they are saying that Nigerians will miss Buhari because of this trap. So if Tinubu knows what is good for him, he should avoid the trap. And people like you, Prince Adebayo, should tell him that he's walking into a trap. Nigerians, wake up, oh. Nigerians, wake up, oh. Nigerians, wake up, oh. Wake up, wake up, wake up. Collect your money, oh. Wake up, collect your money, oh. There is no subsidy, oh. It's all a lie, oh. NNPC, Mele Kyari, they have all been lying to us, oh, and using the DSDP to steal our money and give to so-called oil marketers under the guise of the DSDPO. It's all a hoax. It's a lie, oh. We must rise up now And go beyond just mere protest. The civil society organizations must now begin to come out and begin to sue. We need to sue NNPC. They should come out. We need to sue all those companies, the consortium, the refineries. We need to sue all of them, all of them. We need to sue them. Protesting will not solve this. We need to sue them. They need to bring back our money. They need to pay us back our money. Let me tell you something. Another thing that one fantastic I've discovered from the documents we have is that the landing cost of fuel is actually between 80 and 90 naira. So if NNPC is selling at 165, NNPC is making over 100% profit. NNPC is making profit. And on top of that, we are earning dollars. So there should not be pressure on our naira. So Emefiele must come and tell us now, why is it that there is pressure on our naira by claiming that people are trying to access forex? Access forex, how? How? When there's DSDP that specifies how these things go. They must now come and tell us. Nigerians, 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 I'm begging you. Suspend home videos for now. Suspend comedy skits for now. Suspend Premier League or Premiership, English Premier League. Suspend Champions League. Let us face this thing. Don't say it doesn't concern you. That small money that you have saved, if you allow this thing to continue, that money will be wiped out. It will just become valueless. Whether it is 10 million, 100 million, 1 million that you have saved, 500,000 that you have saved, and that you think you have money. If you allow the government of Tinubu to do what they are trying to do now, all of us then go suffer am. That money, you will just soon find out that that money is worth nothing because flip out its value. This is not the time for Premier League. This is not the time for Champions League. This is not the time for comedy skit. This is not the time for home video. This is the time to take action. Study about what this direct sale, direct purchase is. Study about what this oil subsidy is. 90% of Nigerians don't even know anything about oil subsidy. They don't know anything about oil subsidy. They don't know what it means. That is why these people, they continue to shroud it in secrecy and make it look like it is complex. It is not complex. Wake up. The NLC president was talking yesterday after they came out from the meeting with the federal government to say that it's the difference, it's inefficiency, it's inefficiency. No. You have the information 50%, Mr. NLC president. It's not inefficiency. They make it look like it's inefficiency. It's actually fraud. They have not been making any payments for subsidy. There's no difference between what you sell and what you buy. There's no difference. It's DSDP. The arrangement is simple. I give you $1 million worth of crude oil. You give me $1 million worth of refined petrol. It's simple and it is free on board, direct at place, which means that all I need to do is carry the crude oil to the port. The cost of shipment, the cost of bringing back the refined crude, the cost of refining, everything is borne by the refinery. In fact, NNPC also NNPC Nidas Marine, a shipping company. So they also get money from the 50% of the shipment of the crude that NNPC give to them based on this DSDP arrangement. So don't let that there's a difference one place. There's no difference anywhere. No difference. In fact, NNPC is making money from shipping because NNPC also has Nidas Marine, that is a shipping company. They've been lying to us. Now people must go to jail. They must pay back our money. All the trillions of dollars that they have collected, they must pay it back. And that can only happen if all of us become aware. They are counting on our ignorance, and they know we are ignorant. So they bring a lot of things to confuse us, to distract us. So we will not focus on the main thing. So they will now begin to sponsor Big Brother now. They will sponsor a music competition. They will show movie to you, Netflix. Yes, so that you'll be watching movie, you'll be watching Premiership, you'll be watching Champions League, you'll be watching comedy skit, and forget the things that are making you poor and making life difficult for you. That's what they will be doing now.
They will go buy over the media companies or accept that the media companies are extremely dumb. So the media company will come and be speaking their language to us and telling us what the cabals want us to hear, that they are paying subsidy. Which subsidy? Buhari knows there's no subsidy. That's why I said, who is subsidizing who? He knows. But he connived, he allowed himself to be dragged into this corruption for the past 8 years. He must answer for it now. But going forward, Nigerians, share these videos so that more Nigerians can see it. And then offline, talk to Nigerians. Tell them what you understand from what I've said. Let them understand that this is a battle that they must fight. This is a task that must be done to kick out the influence of the cabal that are stealing our money in the guise of subsidy payment. We must kick them out. This is a task that must be done. This is the task that must be done. This is a task that must be done. We'll do the live stream later. Live stream, and I'm making it a live stream because I challenge anybody who calls himself an oil and gas expert. I challenge anybody who calls himself a government official who is in charge of this so-called subsidy. I challenge the media houses. I challenge them. Let them come and disprove the things that I'm going to spill out. That's why I'm making it a live stream. So I'll do the presentation. I'll open the lines for questions and I'll answer them. And then if you are an oil and gas expert and you have information and you know that what I'm saying is true, also join in. Let us dispel this. The media cannot be trusted to release this information. If they did, we will not be in this mess for so long. It is we that have to do it. So I'm calling on every Nigerian that is knowledgeable about this oil subsidy thing, that know that it is a fraud. They should come online later today by 6, 5, 6, 7, and then we'll do a live stream. I'll expose the fraud, this fraud that they call fuel subsidy. The price of fuel should not be more than, if you say you are subsidizing, then it should be less than 80 naira per liter. If you say you are subsidizing, if NNPC claims that it is subsidizing, then the price of 1 liter of fuel should be less than 80 naira per liter. It should be less than. But if they say they are subsidizing, they want to subsidize 20. Okay, so they can sell it, but they're not subsidizing. They can sell it if they subsidize 20 naira, that means they will sell it at 60 naira per liter. That's subsidy because the landing cost is 80 naira. Confirmed. So if they sell at 100 naira, they are making 20 naira. If they sell at 165, they are making 100%. They're making 80 naira. Then if they sell at 195, they are making over $100 per liter. And if you multiply that by 60, they are making 1 trillion naira of profit. These people, and the funny thing is that you're not investing this money in this country. Please share this video. I have to go now. Please share this video and then let's keep a date later. I will sacrifice my time. I will dedicate a lot of time for this to do it for the sake of my country. We can't continue like this. The way the things are being done, it's like there are no intelligent people in this country. Meanwhile, there are intelligent people. If you're an intelligent person, you cannot keep quiet. How can stupid people be making you that is intelligent look stupid like this by forcing this hoax, this lie called subsidy on us? And we're quiet watching them. We can't keep quiet. We must speak out. NLC must know that it is not a difference. So there is no subsidy at all. For us to start any conversation, they must revert to the status quo, come back to 195. That's the best we can do for them. If they don't come back to, we insist that they come back to 100 because we know that the landing cost is 80 naira. We'll talk later.
Ọmọ àǹtí mi, ṣé wọn náà rí pé ó gbẹnu tán? Yes, ó gbẹnu tán. A máa jọ dúró ni, a máa jọ wò ó ń bọ̀, a máa jọ wò ó, a máa jọ wò ó ni gbogbo wa pápátá. A gbúdọ̀ wo fídíò yẹn. A gbúdọ̀ gbogbo àjọ a gbúdọ̀, torí mo rí pé àwọn kan ti ṣe "Give us the proof, give us the proof." Alẹ́ ẹ̀gbọ́n ṣé rí ọ̀pọ̀ èèyàn kan ní kéèyàn lọ́pọlọ. Nígbà tí èèyàn bá dúró, tó fi àsìkò rẹ̀ sílẹ̀, tí ò ní kó mówó wá, tó lè sacrifice láti sọ pé kó wá yànnà náà nǹkan tó máa ṣe ọ́ láǹfààní fún ọ, tí wọ́n kan wá dé tó ní ẹyin kí ní wí, nǹkan máa ń bẹ lára yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin èèyàn yìí, ṣẹ́yìn nìkan ni? Ó ti jẹ́ pé gbà táwọn kan bá ń gé yín, táwọn kan bá ń ṣe yín lóore, Ń ṣe yín láàánú. Ìgbà yẹn lẹ́yìn máa dìde tẹ́ máa ní kọ́tàkọ́tàn làwọn èèyàn ń sọ. Kọ́tàkọ́tàn ló tún sọ ń tiẹ̀, torí ó tún ti di kọ́tàkọ́tàn lọ́dọ̀ yín. Mò ń bọ̀ wá, a máa jọ wo live video yẹn ni. A máa gbé gbogbo ẹ̀ wá, confirm ni. Now, ìwọ tí wọ́n rò wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe kò jọ̀wọ́ lójú, sórí ó sì máa bà ọ́. Ṣé bó o sì ń rówó ra data? Ìwọ wò pé nígbà tí wọ́n gbé owó tẹ́ ń fowó ra owó, ọ rí pé yà jẹ yín díẹ̀ nígbà tẹ́ ń fowó ra owó. Bí ìgbà téèyàn bá wà nínú ẹ̀wọ̀n ni. Nígbà tẹ́ ẹ̀ bá rówó gan tá tún fi sanwó ná, epo táwọn yìí ó ti gbówó lọ sókè. Ìmí máa sùn nínú òkú pẹ̀dẹ̀ mọ́ bí inú ooru ṣe máa ń rí. Ṣé bẹ́ẹ̀ máa sí fáànù tán múná wá fún ilé mélòó kan? Ojú yín màá máa rí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń lo ẹ̀rọ, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe barber, epo lẹ́ẹ̀ fi ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń lo ẹ̀rọ elépo wà torí náà wà déédéé. Ṣé iná tí wọ́n mú wá nírọ̀lẹ́ gbà mí wà bó yóò ru nígbà tẹ́ ẹ bá fẹ́ lọ sùn ní wọ́n tó máa múná mi dé. Sóun ló fẹ́ ta ọjà. Ẹ̀ẹ́dẹ̀ ronú, ẹ̀yin èèyàn yìí. People are crying for you, people are sacrifice for you, but you are attacking people that is fighting for you. Why are you? Kí ló ti sense yín ò kì í ṣiṣẹ́ ná? Èyí sọ̀rọ̀ tó tó báyìí, èmi gan ọpọlọ mi sílẹ̀ nígbà tí mo ń gbọ́ ni pé kí leléyìí? Ah, ọ̀rọ̀ agbọ́dọ̀ mú síta. Nígbà tó bá láwọn sọ bí almost what, 3 trillions, millions of naira, dollars pẹ̀lú lórí epo tá a dẹ̀ rí nǹkan kan. Mo wá ráwọn nǹkan tó jọ ọmọ Yorùbá, wọ́n wá ń bi mí question. Ẹnìkan fi question síbí, ó ní question rẹ̀ ní, ẹ jẹ́ kí n mú lọ sókè. Ó ní kí ló dé tí wọ́n fi ń ta epo ní 530 kìíní kan ní Benin Republic? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ mú comment wá kó mọ̀ dẹ̀ pé bóyá mo mú èfò. Mo rí comment yẹn sì tẹ́ nìyẹn comment kalẹ̀ bọ̀. Mo fẹ́ kí má nìyẹn sọ̀rọ̀ yẹn tán dáadáa, mo fẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán ní ẹ̀hẹ́. Ó ní, mo bọ̀, sorry, I'm sorry, let me check the comment and I will show you. So because ẹnì yẹn comment sí bíbá yẹn sìn ẹ̀hẹ́, comment ẹnì yẹn ni. Ó ní, "Can this guy explain why Benin Republic sell out, sell, only sell at five?" Ah, oh my God, ṣé country kan ni yín ni? Sórí, let me tell you something. Tó o bá fẹ́ máa fi sórí nílùú tiwọn, owó epo tìlú wọn, o ò lè sọ pé torí pé tó o bá change owó epo wọn, o wá change ẹ̀ sí náírà ọwọ́, nítorí pé iye tó jẹ́ nílùú kan bẹ́ẹ̀ ló yẹ kó jẹ́ nílùú tiyín. Mọ́ gbàgbé pé owó tiwọn náà bẹ̀rẹ̀ láti one, owó tiwọn náà bẹ̀rẹ̀ láti ₦1, ó dẹ̀ ń lọ sókè bẹ́ẹ̀ ni. Gbà tí France, tí Prime Minister France bọ́ta jóni tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pé ìyà táwọn fi ń jẹ wọ́n, ìyà tó Benin Republic wà nínú àwọn country tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pé àwọn colonize wọn, àwọn fìyà jẹ wọ́n pẹ̀lú culture and everything wọn, gbogbo resources wọn táwọn kó pamọ́ tó ń bẹ̀bẹ̀ ń ta. Ìwọ ò mọ̀ síbẹ̀, o fẹ́ kọ̀ bí orílẹ̀-èdè mi ìwé títí ẹ dúdú sọmọ Yorùbá ní ìwọ ìṣá àmì ìròbọ́ ọmọ Yorùbá ni ẹ, torí kò yẹ kí n máa gbọ́rú statement yìí ní ẹnu rú àwọn èèyàn bíi tiyín báyìí. Stop all this not. If we have serious real, let federal government there fix the. Ah, Ọlọ́run mi o, àwọn èèyàn mọ̀ lọ́pọlọ mọ́ o. Ẹ dákun, bo náà kọ́pọlọ àwọn èèyàn sí? Ọ̀gá, ibo náà kọ́pọlọ ẹ sí? Ẹnu ẹ̀ náà ló wà. Ìwọ ni o, torí àwọn èèyàn tèmi tó ti understand, àwọn tó wà bí kọ́ ẹ ní sí lẹ́nu ẹ ti eléyìí, àwọn eléyìí ẹnu ẹ̀ náà wà wọn tí ìbò lówó nú. Tẹ́ ẹ bá wòrú wọn dáadáa, tán bá wádìí wọn dáadáa, àwọn tó ń jalè, àwọn tó ń ṣe kidnapper, tán fẹ́ kí ìlú bàjẹ́, tán fẹ́ kí ìlú dàrú, tán fẹ́ kí gbogbo nǹkan máa polúkúrúmuṣu, wọn á lè máa tìbẹ̀ ibi táwọn ti ń generate owó, torí níbi tí ìlú ò bá ti dáa làwọn ti ń jẹ. Ìgbà tí wọ́n fowó kún owó náà yín, owó ń jóni tẹ́ tí ìjọba ò tètè kówó new naira síta tán ní pé ẹ fowó ra owó, ibẹ̀ làwọn ní POS ti jẹ. Ẹ wo iye owó táwọn ní POS make lórí ₦5,000 lásán. Wọ́n á máa gba ₦500 lórí 5,000, ìmí ₦700 lórí 5,000, ẹlòmíì ń gba lórí 10,000, ẹlòmíì máa demand pé ó máa gba 1,500, ìmí ń gba 2,000. Kódà àgbàdo ọkọ bẹ̀rẹ̀ yẹn, àwọn kan gba 5 3,000 tí màá nìyẹn bínú tó da gbogbo POS yẹn nù, tó da gbogbo ẹ̀rú, because ìgbà tí ìlú bá ń bàjẹ́, ibẹ̀ lẹ́yìn nǹkan tí máa ń kó nǹkan pamọ́. Ẹ̀yin tẹ́ ti máa ń install nǹkan, tẹ́ ti máa ń inbox nǹkan pamọ́, ibẹ̀ lẹ́yìn tí jẹun. Ẹ̀ẹ́dẹ̀ wá ronú mẹ̀kúnnù tí ò ní rówó rà ńgbà tíyà yìí bá dé.
Ẹ máa ti mú àwọn kẹ́míkà tí ò da, ẹ ti fi bá àwọn oúnjẹ pamọ́, ẹ ti fi kẹ́míkà ba kòkó, obì, rice, ẹ̀wà, ẹ ti fi kẹ́míkà burúkú dáàbò kó mọ̀ bàa bàjẹ́, torí ẹ máa dúró dìgbà tí nǹkan bá wọ́n, ilẹ̀ yóò sì kó síta. Àwọn èèyàn tó bá wà àràǹgbà náà, ẹlòmíì á máa kó àrùn, á máa kó àìsàn láti bí ara kẹ́míkà tẹ́ ẹ fi keep àwọn oúnjẹ pé kí wọ́n bàa bàjẹ́. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ṣàìsàn lé lórí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa jìyà, kò tẹ̀ tó sówó táwọn èèyàn máa mú lọ sí hospital. Ẹ wá lè bọ́ láǹpà, kí ló ń fọwọ́ gbé léyìí? Ẹ̀yin ni, because ibi ìbàjẹ́ lẹ́yìn kan ti ń jẹun, ibi tí nǹkan ti ń dàrú lẹ́yìn kan ti ń jẹun. Báwo lẹ sí máa máa jìyà tẹ́ ẹ̀ dẹ̀ ní epo, tẹ́ ẹ ní ọrọ̀, ẹ ní 52 resources lẹ́ní ní Nàìjíríà? Even more than that, we have more than 52 resources. A dẹ̀ ń suffer, a lépo, a ní crude oil and everything. Wọ́n ní àwọn refinery bíi sixty lẹ́ní. Dangote ní èló lẹ tó fi ń re epo nígbà tí Dangote. Mo gbọ́, mo ka news kan lẹ́ni tí Tinubu ní pé by December, Tinubu náà máa parí refinery títí ẹ̀. Kọ́mọ́ dàbí pé mo mẹ́fò. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí, ẹ jẹ́ kí n mú kinní yẹn wá. Mo rí kinní yẹn, mo ń bọ̀. Kọ́mọ́ dàbí pé ṣe ni mò ń parọ́. Mo rí ilé ní pé wọ́n ní Tinubu pẹ̀lú bí by December ó máa parí refinery títí ẹ̀, so that ẹ̀hẹ́ ó ní mo ń bọ̀. Òun náà ó fẹ́ parí nípa refinery. Ẹ jẹ́ kí n kúkú share rẹ̀ sí ojú screen. Ẹ jẹ́ kí n share rẹ̀ kí gbogbo àjọ wò ó, kò ní dàbí pé à ń parọ́. Ń bọ̀, ẹ jẹ́ n download ẹ̀ bí, ẹ jẹ́ n download ẹ̀ bí, so that kò ní dàbí pé ẹ òpùrọ́ ni wọ́n, irọ́ náà ń pa ẹ̀wọ̀n lóòótọ́, ẹ kìíní kan náà ń ṣe bákàbàkà là ń ṣe. Ẹ jẹ́ kí gbogbo àjọ wò, ẹ jẹ́ kí gbogbo àjọ gbọ́ fídíò yìí. We must share it and we must listen to the part two, conclusion part ti fídíò yìí. Ẹ jẹ́ kí n gbé wá sójú screen, ẹ jẹ́ n download ẹ̀ kí n gbé wá sójú screen, so ìyẹn ló máa dùn ju pé kí n ṣe bí eléyìí lọ, torí eléyìí lè má clear dáadáa. Ní ẹ jẹ́ kí n gbé wá. Wọ́n ní Tinubu náà ń plan refinery, something like that. Ń bọ̀, àjọ máa wò ó. Ń tá bá jọ wò gígún ní gún, ń tá bá jọ wò gígún ní gún. Ẹ jẹ́ àjọ gbé wò. Ó ní in Abuja on Thursday, Kyari referred that the administration of President Bola Tinubu has concluded arrangements to have one of the four refinery repair and the operation at an optimal level before the end of this year. Àwọn náà arrange lọ́wọ́, ìyẹn Tinubu, wọ́n arrange lọ́wọ́ lórí. Ẹ jẹ́ kí n gbé wá sójú screen yín torí Thomas lè many people yín ìkan òní. Ẹ jẹ́ ká rí, ẹ máa rí pé Punch ló gbé yẹn jáde, mi kọ́ mo gbé jáde, orí Punch newspaper lélẹ̀. So Punch newspaper ń ló gbélé jáde, ń lẹ́wọ̀ tó kọ sí rí báyìí, ń lẹ́wọ̀ tí wọ́n kọ yẹn wípé Tinubu òní. Kyari explained that following the Nike hike in pump price and the resultant effect on commercial fare, the president was working out some palliative measurements to ease the pain of Nigeria. So many things náà ní Tinubu plan lẹ́lẹ̀, but tí wọ́n bá wá jẹ́ kó ṣe é, torí nígbà tí òun náà wà ń bẹ́ẹ̀ ńgbà náà, nígbà tí àwọn tó yẹ kó correct kó yẹ méje pé ìgbà tóun bá fẹ́ dúró, no wonder tí Tinubu ṣe fẹ́ fira rẹ̀ sacrifice pé gbogbo ohun tóun ti tara rẹ̀ bàjẹ́, òun fẹ́ correct ẹ̀. But tó bá wá lóun fẹ́ correct ẹ̀, ti wá ní láti mọ̀ wípé káàrí dẹ́ torí Tinubu nísìn bó ṣe ń gbọ̀n pẹ̀pẹ̀ ohun tá a lè ṣe. Torí mo sọ níjọ́ kìíní àná pé mo ṣe program kan, mo ní Tinubu, mo ló fẹ́ fi Gbàjàbíàmúgbó, òun ló fẹ́ fi ṣe chief of staff ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ rí mi bíi ọ̀dẹ́jọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ń bú mi, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe rádaràda lèmi sọ lẹ́nu. Ọ̀rọ̀ mi ti wá come to pass o. Tinubu ti fi Gbàjàbíàmílà, ó ti fi chief of staff ẹ̀, ó ti fi chief of staff ẹ̀, CSO rẹ̀, ó ti fi ṣe. Gbogbo ibi tí Tinubu bá lọ, wọ́n jọ máa lọ ni. Gbogbo tí Tinubu bá wọ̀ kó wọnú holẹ̀, òun àti Gbàjàbíàmílà ó jọ máa lọ ni. Ọ̀rọ̀ tí mo sọ pé information tó got to me, wọn tí selection bá ọ̀rọ̀ yẹn ti wá sí ìmúṣẹ tí mo ti sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ come to pass.
Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rá àwọn tó lè sọ pé à Tẹ́ni Ọmọlógo, ọ̀rọ̀ tó sọ níjọ́ kìíní àná, ó ti come to pass o. A máa wá gbé fídíò yẹn wá, a máa wá sọ analysis ẹ̀ lórí eléyìí tó jáde, torí wípé táwọn bá ń sọ̀rọ̀ ń bí àwọn òkì mẹ́fò. We are talking with sense and with the proof. We can't talk without making sense. Ẹ máa wé ìbùká, ẹ wá ìtò bá correct ní gbogbo ìbò yín tó yẹ kí gbogbo àjọ sọ̀rọ̀ subsidy. Ẹ àwọn nǹkan máa ní ó dá ọ̀pọ̀lọpọ̀ ó dáa, ṣùgbọ́n ó yẹ kí plan ti wà ahead so that kò fi ní díjà lẹ̀, kò fi ní dí wàhálà lẹ̀. Máa fẹ́ kí gbogbo yín náà tí mo máa check lateral láti mò ń wo má nìyẹn. Tó bá ti wà online live gbàrà, àjọ máa gbé ní o, àjọ máa wò bóyá màá wá padà wá ńgbà náà ni, torí àgbúrò wo part ẹ̀ kó tó wá nípa. But ẹ jẹ́ kí n sáré kí n share fídíò INEC, sorry. Ẹ jẹ́ kí n share fídíò. Ayé o, èmi ò mọ̀ pé mo ti tẹ̀tẹ̀ kú tẹ̀. Ọ̀tọ̀ ni tí mo fẹ́ cut lókè, ọ̀tọ̀ ni tí mo gbà. Àwọn súbí láìmínà ṣe tán ní rọjí. I'm sorry, I'm very sorry. Ọ̀tọ̀ ni tí mo fẹ́ cut lókè o. Àwọn kíní windows tí mo open sílẹ̀ ni mo fẹ́ cut. Mi mọ̀ pé app tí mo fi ń stream ni mo já dànù. Oh, I'm very sorry, I'm sorry. Mo dẹ̀ èmi tún ti rojọ́ lọ́ra yìí. Ọlọ́run, bẹ́ẹ̀ ni, come to pass, ó ti wá sí ìmúṣẹ. Waris Jinadu, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti wá, ó ti fi jẹ CSO rẹ̀. Gbàjàbíàmílà ó ní CSO Tinubu lọ́wọ́lọ́wọ́. Pépà dẹ̀ ti gbé, kì í ṣe pé bóyá pé mo méfò, pépà ti already gbé. Ẹ jẹ́ kí n fi interview NNPC chairman, ẹ jẹ́ ká gbọ́n tó wí. Onírègbè.
And this has really been a We welcome the decision of Mr. President to announce that subsidy on PMS is over. And this has really been a major challenge for NNPC's continued operation. We have been funding the subsidy from the cash flow of the NNPC since government is unable to defray the cost of subsidy that is due to the corporation. And we believe that this will free resources for the NNPC to continue to do the great works that this company will do for our country. And it allows us to continue to function as a very commercial entity.
And we welcome this development. Secondly, we would like to assure Nigerians that we have sufficient supply of petroleum product, particularly petroleum spirit, in our country. And there is no reason to panic. We understand people will be scared of potential changes to price of petrol, but that is not enough for people
Ìmọ̀ tó dé o, ẹ bá mi tẹ like àti love o.
to rush to fuel stations to buy more than what they need.
Ẹ bá mi tẹ love, like o, torí àwọn.
We are also assured that we are watching all the distribution networks and
Tinú àbínú tí ń bí yín, a sì bú yín, a ṣépè fún yín o. Ẹ fètò mí lẹ̀lẹ́ o, ẹ ju ètò tèmi lẹ̀lẹ́ o, kẹ́ ẹ lọ sùn.
Support facility. I would believe that this will come normalcy.
Ẹ ju ètò mi lẹ̀, ẹ jù ú lẹ̀ kẹ́ ẹ lọ sùn. Leave my program and go to sleep. If you don't have anything to do, go away.
Will be restored very soon.
Àlàyé náà ṣe fún yín tí ó ní ó ti yọ kinní kúrò. Ẹ mọ̀ páwọn náà ń jẹ́ ń bẹ̀. Fúlàní ni Kyari lórúkọ rẹ̀. Àwọn olè tí wọ́n jẹ kán gbogbo wọn, ó yẹ kán mú, ó yẹ kán mú mànì yìí. Ó yẹ kí wọ́n wá nǹkan tán máa ṣe fún bó ṣe wà yẹn. Ó yẹ kí wọ́n mú ẹ, because gbogbo irú àwọn nǹkan tẹ́yìn ń wò yìí kò make sense rárá. Ẹ kò make sense débi tó máa sense make. Àsìkò tó tẹ bá fẹ́ pè wọ́n, tẹ́yìn náà fẹ́ fi kún ohun tá à ń ṣe, ẹ pè wọlé. Hello, mo wà lórí ètò. Mo wà pẹ̀lú ẹ̀.
Báwo ni ká sọ rẹ̀?
Báwo ni?
Dáadáa ni. Àsìkò ìjà ti tó báyìí sí.
Ìjà wo lẹ̀ ń jà?
No, àwọn wèrè tó pera wọn ní Tinubu blogger. Àsìkò tí ìjà gangan jẹ́ tòní.
Ẹ kí nìyẹn mi? Kí n tèmi àti wọn?
Ó ní pé àwọn olórí burúkú, àwọn alábọ̀dé. Ìhun tá à ń sọ pé Tinubu jẹ́ Yorùbá ni àwọn àkànṣe surrender pé Yorùbá ni. Àwọn wèrè kan wá jáde. Wọn náwọn Tinubu blogger. Àsìkò sí olóyè fèsì ìyá Àbàdàn.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run. Ẹ kí ni tó ṣe? Sóbù yín ni ó dí mi lọ́wọ́, tèmi ni kò dí mi lọ́wọ́.
Sẹ́ni ọ̀rọ̀ tí ìyá Àbàdàn sọ, ó mọ̀ pé
Kò dí mi lọ́wọ́.
Ṣé wọ́n ti tẹ̀ wọ́n?
Èmi bọ́lọ́ ti dá mi láàrin wọn, àbọ̀rí mi kan dárúkọ mi.
No, sẹ́ni àsìkò ìgbà tá a máa jà ní. Ọ̀rọ̀ ẹ máa ń ta wọ́n lára.
Ẹ kí wá lọ bá wọn jà lórí kí ni? Lórí kí ni kí n lọ jà fún ni? Mi ò jẹ́ torí mi jà láì lẹ́rìí.
Ó jà fún Nàìjíríà, ó jà fún ẹ̀kúnnù torí ìwà àti ìyá.
Ẹ kí ni tó fà á? Kí ni tó ṣẹlẹ̀? Torí pé ó lọ support Tinubu kọ́ ni problem tèmi, kò sí tó kàn mí, tó bá wù ló lè ṣe. Kí ni tán ṣe ni mò ń sọ. Ó lè support Tinubu, kò kàn mí nà.
Báwo ló ṣe máa dá wàhálà lẹ́sàrí? Anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀. MC ló gbé lọ́gàá.
Ẹ tó ti wá ṣe nísìn lórí ok, lẹ́yìn ìgbà tí wọ́n ní sùúrù, lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ sẹ́yìn wá lẹ́yìn campaign wọn, ṣé wọ́n ti wá bọ́ta, wọ́n tún ti wá ń búyàn pé kán má sọ̀rọ̀ ni? Torí kò kàn mí.
Ẹni ò ti miss show. Tẹ́sàbọ̀t.
Mi ì wo fracas, mi ì wo fracas. Téèyàn bá ti tèmi ni pé wọ́n gbúdọ̀ dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Sọ wọn ọ̀dẹ̀ dí mi lọ́wọ́, tó bá wù wọ́n nìkan ṣe nà ó. Kí wá wí panic? Kí ló tà ń bẹ̀rù? Kí ló tà ń panic?
Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ fracas. Ìyá kan ò jà mọ́. Dọ́kàsì tó ń jà tó ń jà, ìyá fúnra rẹ̀ ó pọ̀ sórí show.
Anyways, èmi wà lórí live, gbogbo ayé ló ń gbọ́ ohun tó ń sórí live mo wà.
Ẹ kọ́ máa gbọ́, kọ́ máa gbọ́rọ̀ mi, kọ́ tètè máa gbọ́ ọ̀rọ̀ yìí sí. Wọ́n fẹ́ tó gúnlẹ̀ sí Nàìjíríà ní ìhun tó máa dálẹ̀ àtàwọn òníta. I swear to my mighty God. Mo fi gbogbo nǹkan tó wà ní ìṣẹ̀dá bàbá èmi ni mo bẹ̀ ẹ́ pé tẹ́ni jáwọ́ kúrò lọ́rọ̀ bàbá yìí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀.
Kí ló kàn mí láti jáwọ́? Ìwọ ò lọ fẹ́rẹ́ mi jáwọ́ sẹ́mi wá jáwọ́ ni.
Lórí burúkú wọ́n sì wọ́n sọ pé kinní kan wọ́n wá sọ ọ̀rọ̀ olórí burúkú. Kí ni ó kí ni kí lọ̀rọ̀ ẹ sí nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ẹ̀yin kí tán bá gbé ẹ̀gbọ́n mi, tán bá gbé MC lérí, ìyẹn ò yẹ kó kan ayé tàwa. Ẹni tó bá wù wọ́n náà lè gbé lérí. Tí wá ní pé kán mọ̀ dí wa lọ́wọ́. Ah.
Wọ́n ṣépè fún yàn lọ́ọ̀láyìn pé tó ń ka kéwú, tó ń ka tàbátì àtà fún yàn, tó ń fọwọ́ lulẹ̀ lẹ́yìn ẹni tó kọ̀ lẹ́yìn ó yìí ó máa kọ̀wọ́.
Kò lè kàn mí.
Tó bá ti sọ̀rọ̀ Tinubu, tó ti sọ̀rọ̀ MC, tó dẹ̀ mọ́ pẹ́ ni wọ́n gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí sì tó kà tó ń gbọ́ àwọn méjì kan nísìn ló ń bájà sí pé àwọn ló ń gbẹ̀gùn tì. Ìwọ náà kẹ̀tẹ̀ ní kò mi sọ fún ìbò òṣè Yorùbá Nation. Nàìjíríà ló jà fún, mẹ̀kúnnù ló jà fún. Ọ̀rọ̀ wa àti yáyọ̀ kọ̀ yẹra yín ni. Mẹ̀kúnnù ni wọ́n jà fún, ìjà kọ́nà lè jọ ń jà bọ̀tí ìyá yẹn kò gbádùn, gbogbo wa la mọ̀. Ẹjẹ́ àdá sí lára.
Ẹ kí wàá ń tèmi, ń tèmi sọ ni pé kí n tèmi tí MC, tí wọ́n bá gbé MC lérí, báwo nìyẹn ṣe kàn mí? Tó bá wo kálukú ló lè. Tèmi ni pé kí ìjà mẹ̀kúnnù ni mò ń jà, kò sí tó kàn mí pẹ̀lú MC lọ́wọ́ tí mo wà yìí. Tí MC bá tó bá wrong lọ́la, tí n bá rí fídíò bí tí MC ti wrong, I will come out for him. But tẹ́mi ò bá ní ẹ̀rí títí MC ti rí nǹkan mi ní sọ̀rọ̀.
Gbogbo ẹni tó kú MC, gbogbo ẹni tó ṣe kíní kan, gbogbo yín lọ gbé ṣépè.
Wọn ara rẹ̀ ló gbéṣẹ́ pé MC sì máa jìyà. Tẹ́ MC bá wrong, tí bá rí fídíò tó bá ti wrong jáde lẹ́yìn eléyìí tó ti ṣe, ẹ̀mẹ́yàn bá ti báyọ̀ wí òtítọ́, ó ti ṣe nínú campaign àti bá wí lẹ́yìn election yìí, àtúnwá ń dúró de tó bá wá tún gbìyànjú nǹkan míì ló yẹ ká wá ìtẹ ẹ mọ̀ wípé confusion náà. Ẹ̀yin èèyàn mi, ẹ kò ní mí ní èèyàn lè jẹ́ Tinubu blogger, kò sí nǹkan kan lọ́dọ̀ tèmi, kò sí nǹkan kan. Àwọn kan náà ṣe tòbí blogger, àwọn kan ṣàtìkù blogger, kò káyè tèmi. Báwa náà ṣe ṣe Yorùbá Nation blogger, táwọn kan ṣe Biafra blogger, àwọn kan náà ṣe fraka fraka blogger, kò sí nǹkan kan tó tèmi ni pé n tá a bá ń ṣe. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan? Ah, eléyìí ò gbà.
Nàìjíríà la jà fún, tí ìlú wa ṣe máa dá a wà nílò ìwà àlè wálé. Ẹni ayé má jẹ gbé ẹ ṣépè o. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Olúwa, a lè wálé rú wá síta lórúkọ, a lè wálé, a lè síra wọn. Tí bá lọ Nàìjíríà, mo máa sàpamọ́ kiri ni. Ayé òkè.
Yes, madam.
Sọ̀rọ̀ wà okùnkùn tí mò ń tó lẹ́nu ṣe ń pè é.
Èmi kò gbé call ẹ.
A máa dàgbẹ̀ náà ní èmi mọ̀, òun ni mo ṣe pè é.
Èmi kò gbé call ẹ.
Òun ni mo ṣe pè é.
Èmi kò gbé call ẹ. Nígbà tó bá máa sọ pátápátá, bó ti máa ń lọ́ mi nífun lórí fóònù, àwa máa ní mi pick call o, a máa lọ́ mi nífun lórí nǹkan tí ò ní túmọ̀. We can fight. Èèyàn lè jà fún lórí Tinubu, Tinubu lè wrong, ẹ̀yin èèyàn mi, but MC Olúọmọ, ṣé rí nǹkan tẹ́yìn èèyàn ń jà sí lórí? Ẹ bá gbọ́dọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan. Ṣé ẹ mọ ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan nínú fídíò tá a play yẹn? Bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ yẹn wípé wọ́n máa padà dá confusion sílẹ̀, bí kán máa support àwọn nǹkan kan, kán máa gbóríṣiríṣi nǹkan jáde, tó fi jẹ́ pé lórí subsidy yẹn tẹ́ máa fi gbàgbé rẹ̀, tẹ́ ẹ̀ fi ní sọ nǹkan kan lé lórí mọ́, iná ti rú jáde. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ fi wọ́n lẹ̀ ní kẹ́ ẹ face subsidy ni. Ohun tó wà ń ta ìní ká kọ́kọ́ face náà. Ṣé ní pọ̀rọ̀ yẹn ti wá sí ìmúṣẹ? Èmi ò kí waste energy mi on necessary something. Tí Adé Buhari bá come for me, I will come for him. Àsìkò tí mo wà lórí pé Yorùbá Nation tí mo ṣe ń gbà yẹn, òmìnira tí mò ń jà fún, kí mọ́tò àwọn tó wà nú ẹ̀, mọ́tò tá a wọ̀ ń gbàdà kó tó forí sọ ògiri, torí mọ́tò mi lèmi ń bá bọ̀, mọ́tò mi sì wà lẹ̀ tó ti dúró lẹ̀, ṣùgbọ́n kó débi tèmi wà kí n wọnú ẹ̀ ni. Àwọn eléyìí tó wà bí kò sí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ni. So tí Adé Buhari bá come out for me lórí ètò rẹ̀ pé tẹ́ni o gbẹnu sọ lórí ọ̀rọ̀ Tinubu àbí lórí ọ̀rọ̀ tí mò ń sọ, ibẹ̀ ni yóò ti rí wọn lórí Yorùbá pé kí nǹkan má bàjẹ́, kí nǹkan má bàjẹ́ ní gbogbo. Téèyàn bá bú mi, màá wò pé ìwọ ọ̀rọ̀ rẹ ò lé sí. Tẹ́lẹ̀ bá bú mi, ìwọ ò lé sí. Anybody tó bá come for me this time around, àjọ fira wa pa, àjọ fira pa lórí social media ni, àjọ wọ́ra wa ni. Àsìkò yìí mo lè fèsì. Now, nígbà tí àwọn èèyàn, nígbà tí MC Olúọmọ ò sọ̀rọ̀ mọ́, èèyàn kan ń gbé e lérí, bóyá torí wípé wọ́n ra ọ̀ra ẹni nísìn. Ẹ̀yin náà ẹ wo ẹlòmíì tó jẹ́ wípé bí wọ́n ṣe máa ń ṣe kí náà ń porúkọ rẹ̀, bóyá bó ṣe ra ticket fún ẹni tí ò wọ títí plane rí, tí ò wọ plane, ẹni tí ò jẹ́rú ìgbádùn sẹ́wọ̀n pẹ́lú omi wọ ọmọ ojú ìrọ̀ lárí.
Ẹni tí ò jẹ́rú gbádùn tí wọ́n jẹ rí ní Àbújá níjọ́ inauguration Tinubu, ẹni tí ò wọ plane kó ṣe fàájì bẹ́ẹ̀ yẹn rí, ẹni tí ara rẹ̀ ò rí bẹ́ẹ̀ rí nínú wọn tó jàjà rí, ó máa praise ẹ̀ ni, ó máa gbé lérí. Àdèlè sọpọ́ bá ńlá ò rírú ẹ̀ rí. Ẹ ti mọ bá ńlá aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀ ni bó ṣe é ṣe láti ilẹ̀ nu. Wáì tá à ń sọ̀rọ̀, àwa gan la máa ń fa wàhálà. Àlọ́rọ̀ epo tó wà nílẹ̀ yìí ní ká sọ̀rọ̀. Tinubu ti remove ẹ̀, ìyẹn ní ká polongo lé lórí fún. Wọ́n ti fẹ́ fi nǹkan dá confusion sílẹ̀ wípé kẹ́ni ìyẹn lẹ́ máa máa fèsì, tẹ́ máa máa jà online, fracas ìyẹn lẹ́ máa máa jà, ìjòsì yẹn lẹ́ máa máa jà nísìn. Ẹ nílé fèsì lórí ọ̀rọ̀ epo tẹ́bi fi máa pa yín. Àwọn eléyìí ti gbowó iṣẹ́ tiwọn, wọ́n ti gbowó iṣẹ́. Èmi tí mi sì gbowó iṣẹ́, mo mọ iye owó tí màá send sílé lóṣù. Màá fáwọn àbúrò lówó, màá fọ́mọ lówó, màá fáwọn ọ̀rẹ́ lówó. Àwọn míì á ní ìdìrànlọ́wọ́. Mo mọ iye tèmi náà ná lọ́dọ̀ tèmi. Èmi ni mo mọ iye tí mo fi sanwó lé, màá sanwó school àwọn ọmọ, màá ra ń jẹ. Lánàá tí mo rí pé mo tún wà lónìí jù, ara mi sì ṣẹ̀ṣẹ̀ yá dáadáa ni. Mo rí pé ara mi ti yá. Ẹ̀rọ ojú kìíní abẹ́rẹ́, mo tún gba abẹ́rẹ́ sí dì mí lánàá. Mo tún gba abẹ́rẹ́ ibi ìdí tí mo gba abẹ́rẹ́ sí. Ẹ wo ọwọ́ mi bó ṣe wú. Wọ́n tún fún mi lábẹ́rẹ́ gbígbà tí gbogbo wọ́n ti fún mi lábẹ́rẹ́ ní gbogbo ọwọ́, gbogbo ọwọ́ mi, gbogbo bẹ̀ náà ti ta abẹ́rẹ́ bọ̀. Wọ́n tún wá lọ fún mi ní ibi ẹ̀rí bó ṣe ra wú gọbọ. Ẹ̀rí ṣe ti rí bó ṣe ra wú gọbọ? Ṣe ti rí bá? Ẹ̀rí pé bíbà ẹ̀ wú gọbọ. Ẹ̀rí bó ṣe wú, ẹ̀rí bó ṣe wú, ó wú gọbọi. Ẹ mo bá ní gbéra mi ṣeré lọ, mo bá gbéra mi ṣeré lọ. Mo ńgbà tí ò sẹ́ni tí gbé mi lọ, èmi fúnra mi mo gbé tẹ́ní ṣeré lọ. Mo kàn lọ rè wò ta, mo gbatẹ́gùn bòmí lọ, mo rìn káàkiri, mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n wá ń wò mí lánàá nígbà tí mo mú fóònù mi tí mo ṣe báyìí, tí mo bá ní gbogbo bí tí bá ti rìn lọ, gbogbo bí tí bá ti dúró sí ni màá máa ṣe fídíò, màá máa record, màá máa sọ̀rọ̀. Tẹ́nìtì tí bá ti fẹ́ rà, màá máa record. Ẹni tí bá ti fẹ́ ṣe, màá máa record rẹ̀, màá máa dá sọ̀rọ̀ lọ. Tí bá ti èmi nìkan ni mò ń dá ṣe é náà, bá rẹ́ ni record wa, record ara wa. Èmi ní kámẹ́rà wa, èmi ní ìwà gbéra mi lẹ́mìí gbóná sáwọn tó jẹ́ pé wọ́n ti gbowó sẹ́. Èmi ni màá wá ní hypertension fáwọn tó ti gbowó sẹ́. My own is to face my own job, to create.
Jọ́sọ̀ fẹ́ lọ pọ̀ sílé bàbá Sunday Igboho. Ó mọ̀ pé mo pè é báyìí tí mo ṣe ń pariwo báyìí tó ní pé kí ló dé. Mo pe Sunday sí orí láì. Àwọn wèrè kan náà báyìí náà ló pè mí náà.
So ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ni, as you remove subsidy, there should be no chance in the price of petrol. Ó máa padà wà. Ẹ mọye tí wọ́n ń tà báyìí, wọ́n ti wá ń tà. Bó ṣe wá remove ẹ̀ yẹn, ó ti di 553 pound bí ₦23 nísìn. Ń lókùn tán ń tepo báyìí. Epo tí wọ́n, and then epo yìí tó yẹ kán máa tẹ epo lọ́wọ́n gángan fún yín. Ẹni pé tó bá ti yọ yẹn, epo yẹn máa padà sí bọ́sẹ̀. Ó kò yẹ kẹ́sì máa repo lọ́wọ́n gógó. Àwọn tó ń gbowó epo yìí, àwọn owó tíjọba ń san jáde, trillions of naira ló ń san jáde lóṣooṣù. Why tó jẹ́ wípé ẹ̀sìn ń re epo lọ́wọ́n gógó? Ẹni tó bá ti remove rẹ̀, ó ti tán. Oúnjẹ sì gbowó lérí. Ẹ mọ̀ pé torí epo tó wọ́n ló ń jẹ́ kó ń jẹ wọ́n. Èló náà ń ta oúnjẹ? Èló ní bag of rice? Dọ́là gan ti lọ sókè. Kí ló kàn wá pẹ̀lú dọ́là? Alóúnjẹ nílùú wa, kì í ṣe pé à ń kó foreign food wá. À ń gbin rice lọ́dọ̀ wa. Ọ̀dọ̀ wa la ti ń ṣe ẹ̀gẹ́, ọ̀dọ̀ wa la ti ń ṣe èlùbọ́, ọ̀dọ̀ wa la ti ń ṣe rice. Àwa là ń ṣe ẹ̀wà, àwa là ń gbìn àgbàdo. Wáì tó wá jẹ́ pé àwa ara àwọn nǹkan yìí lọ́wọ́ gógó? Àwọn ata àwa là ń gbìn, àwa la ní hó ata tá a ti ní, kì í ṣe pé a import rẹ̀ wá. A import nǹkan yìí. Let me tell you, sórí ewédú Nàìjíríà ó yàtọ̀ sí ewédú bíi tèmi wáyé. Taste wọn yàtọ̀ lẹ́nu o. Bóyá torí irú tàdé máa ń fi sí ní Nàìjíríà ló ń jẹ́ kó yàtọ̀. Ilá Nàìjíríà ó yàtọ̀ sí ilá ti bí o. Májẹ̀tọ̀ ẹ, jíńjà ti Nàìjíríà ó máa ń ta, ó máa ta lẹ́nu dáadáa. Jíńjà tí wọ́n bíbá yóò kì í ta o, little ni o, torí kẹ́míkà náà fi ń gbìn o, ajílẹ̀ náà fi ń gbìn o. Ṣùgbọ́n àwa la ní ajílẹ̀ o, àwa la ní gbogbo tó fi a ní ilẹ̀ tó ń sàn fún wàrà àti fún oyin tó yẹ ká máa ra nǹkan yẹn ní ọ̀wọ́n gógó. Ìwọ tó ń wò mí, táyé èrè ò ní bàjẹ́ títí ò ní pin ìpín tínú yín dùn, tó yẹ ká máa rà lọ́wọ́n gógó. Nígbà tí nǹkan kékeré àwọn ọmọ ní dọ́là tí wọ́n dọ́là, kí ló kàn wọ́n pẹ̀lú dọ́là? Àwa la lépo. Epo.
Fi kó wá látoko, ṣé bọ́dọ̀ wà lè po wà? Ṣó yẹ ká máa jìyà? Ṣó yẹ ká máa sọ lọ́rin? Wọn ò fún wa níná, wọn ò fún yín lómi, ẹ sì ń jìyà. Ṣó yẹ ká máa jẹ́? Ẹ wo omi bó ṣe pọ̀ tó. Alómi káàkiri ilẹ̀ Yorùbá, alómi káàkiri ilẹ̀ Nàìjíríà, Nàìjíríà wọn lọ́wọ́lọ́wọ́ ní location 9 wọn lọ́wọ́, kò síbi tí omi ò sí. Ṣé bómi la rí tó ń yalé kiri wọn tó lè fi pọ́ǹpù náà? A rí ọmọ kékeré, ọmọ tó ń mú lẹ́kìtì yìí, kíní kan danger petrol, petrol naira, not petrol dollar. Àbí o, petrol naira ni, kì í ṣe dọ́là. Àwa la ní epo. A dẹ̀ ti ní a lot of refinery ní Nàìjíríà tó jẹ́ pé àwọn èèyàn ló ní bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ máa gbowó lórí refinery tó pẹ́ dáadáa ní ti ni wọn, ó yẹ kí cost ẹ̀ kó little ni, kò yẹ kó lọ high high. A nídìí láti máa kó epo lọ sẹ́yìn odi. A dẹ̀ rẹ́wọ̀n fídíò tó jáde níbi tí man nìkan sọ pé epo wa wọn. Ẹ jẹ́ ká play fídíò yẹn, ká má sọ̀rọ̀ jù. Ìwọ máa sọ̀rọ̀ tiẹ̀ lọ, máa rojú ẹ̀ lọ, kí n fi sáré wá, kí n sáré fi play fídíò tí mo wá. Tóbi.
Mò ń gbọ́rọ̀ ẹ̀, mò ń gbọ́rọ̀ ẹ̀, orí mi ń gbóná báyìí nítorí ìgbà tí mo gbọ́rọ̀ yẹn lánàá pé olórí burúkú ni ọ̀rọ̀ bí ìyá yìí tó kò sí kékeré ní.
Ẹ jẹ́ n wá fídíò yẹn wá fún yẹn, jẹ́ kí lè máa sọ̀rọ̀ rẹ̀ lọ.
Mo gbọ́ sí kinní kó.
Kí n lọ mọ́ jà.
Kí ló ń polówó àwọn kinní jáde pé kọ́ máa lọ bá gbogbo ilé epo owó o sọ fún ọ pé kó fowó kó lé epo o sọ pé kó.
Ẹ náà là ń sọ fún wọn pé ìjà tó yẹ káwọn tí wọ́n jà nìyẹn tán pé èmi àwa ti sọ síwájú, àwọn tó pera wọn ní Tinubu blogger, ohun tó yẹ kán ṣe nìyẹn, ohun tó yẹ kán ṣe nìyẹn. Instead tó fi di wípé wọ́n ń bọ́ta, wọ́n kàn ń sẹnu, wọ́n ń sọ̀rọ̀ sáwọn èèyàn wọn ní ẹ̀yin náà fi wọ́n lẹ̀. Ẹ̀yin gan lẹ máa ń fa wàhálà. Èèyàn lè Tinubu blogger, kí ló kàn wá pẹ̀lú pé Tinubu blogger? Ẹ̀yin náà lẹ kọ́kọ́ bú wọn, ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀yin náà ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán free. Ẹ jẹ́ káwọn èèyàn ní freedom láti ṣe nǹkan. Tèmi ni pé kán má dí èmi lọ́wọ́ iṣẹ́ tèmi. Tó bá pẹ́ MC Olúọmọ tó jáde sọ, MC Olúọmọ ò tí ì sọ̀rọ̀ torí èmi ò tẹ́ bá ní fídíò rẹ̀ fún èmi, bóyá ó ti ta sí wúwa yìí àbó ti bú àwọn ọmọ Nàìjíríà o lórí wípé kẹ́yìn tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa Tinubu báyìí, tẹ́yìn ò bá ti sọ, ẹ má jẹ́ ká máa bá wọn jà. Ń tẹ́mi máa ń sọ, ẹni tí ò bá bá yín jẹ́wọ́ ẹ̀ tẹ́ ń bá wọn jà, àwa là ń fàṣọrò fúnra wa. Kí ní tó wà nílẹ̀, wọn fẹ́ fi dógbó ṣe kọ́ fáwọ̀ kọ́ fáwọ̀ kẹ́ lè gbàgbé gbogbo nǹkan remove ni. Ó lè tán jà bó ṣe lóun remove yẹn, ó ti sanwó rẹ̀ jáde. Wọ́n láwọn remove subsidy yẹn, wọ́n ti already pay out, wọ́n tún máa lọ ṣèrè láàrin ara wọn. Bẹ́ẹ̀ni, NNPC should ask Tinubu should ask NNPC, thank you. How much is the bring petrol? Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, èló ló fi ń gbé wá sí Nàìjíríà? And then àwa la lépo. Ẹ dákun, epo tiwa látijọ́ yìí, a jẹ́ giant Africa. Nigeria is a giant Africa. Why tí Nàìjíríà giant Africa ò lè ní refinery fúnra rẹ̀ tó máa máa fọ epo látọ̀dún wa látìgbà kan ti ń jẹ́ wá? A ti ẹ̀ gbọ́ pé nígbà ayé àwọn illiterate tí wọ́n wà ń bẹ́ẹ̀ ń gbà náà, àwọn Fúlàní, ṣùgbọ́n ká wá bẹ̀rẹ̀ láti ayé àwọn Ọbásanjọ́, Goodluck Jonathan and co mọ́ Buhari, at least owó tó generate láàrin ọdún yẹn, ó yẹ ká ní refinery, torí àwọn wà educate, torí àwọn Fúlàní àlìmọ̀jìrì, torí àṣírí pé àwọn tó wà lábẹ́ Buhari, àwọn tó wà educated ni, bí àwọn Jagaban. Ó yẹ ká ti ní refinery. Irú refinery yẹn, ó yẹ kán ti bẹ̀ kí Buhari ti bẹ̀rẹ̀ rẹ̀, kí Tinubu sí ni. Ó yẹ kó sí refinery yẹn instead tó fi sọ pé ẹ pẹpẹ sí o. Irú tẹ́nà Buhari yẹn, refinery epo wa yẹn, ó yẹ kó ti ṣe, kó ti parí ẹ̀, kí Tinubu dẹ̀ wọbẹ̀ o, kó dẹ̀ sí n tó yẹ kó jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà tó bá ti sí tán, kó dẹ̀ sọ pé òun remove subsidy. Tó bá wá remove yẹn, àwa náà ti ní refinery wa, ó ti ní plan sílẹ̀. Kì í ṣe pé subsidy tẹ́ ń sọ nípa rẹ̀, orí àwọn aládàáni, refinery aládàáni ni abẹ́ máa kó epo wá látẹ̀yìn odi. Kí ló dé tà ń kó epo wá látẹ̀yìn odi? Àwa la lóúnjẹ àti ẹ̀wà gbọ́ wípé ẹ̀ ń kó oúnjẹ wá látẹ̀yìn odi, ẹ̀ ń kó epo wá. Kí ló dé tó ń jẹ wọ́n? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń gbin oúnjẹ? Èló lẹ̀ fi ń kó oúnjẹ láti inú oko wá sí gbòòrò? Èló lẹ̀ fi ń kó tòmátì láti gbòòrò tó fi di pé Nàìjíríà ń ta tòmẹ́tò mẹ́rin ní ₦200? Àwa gangan ní ìṣòro ara wa. Nígbà tẹ́ ẹ bá gbé apẹ̀rẹ̀ tòmẹ́tò kan tẹ́ ẹ rà níràkúrà lọ́wọ́ àwọn tó jìyà, àwọn ni wọ́n san oko.
Àwọn ni wọ́n ro oko mọ́dì rẹ̀, àwọn ni wọ́n fomi wẹ́ẹ̀tì ẹ̀, àwọn lẹ̀fún ó jẹ, fùfú ó jẹ, ìrù ó jẹ, ejò ó bùnmi jẹ nínú gbọ́. Wọ́n wá ṣe gbogbo wàhálà yẹn tán, wọ́n wá kó ọjà yẹn kalẹ̀, ẹ̀yin ìka wá débẹ̀, ẹ wá rà lówó tí ò dá lọ́wọ́ wọn, ẹ wá kó dé gbòòrò tán, ẹ wá gbowó lé lórí. Ẹ̀yin wá máa lọ jẹ times 100 ń tẹ lọ kó nínú gbó. Tẹ ẹ bá lè dọ́dọ̀ wọn, ìràkúrà lẹ máa máa ná, ẹ máa purọ́ fún wọn nítorí pé ẹ mọ̀ pé wọn kúkú sí ní ìgboro, wọn sí ní ìgboro, wọn ọ̀dẹ̀ mọ́ tó ń lọ. Ìràkúrà lẹ́rà èlò náà tẹ wédú, ẹ dákun, àwa alálẹ̀ wédú tó ń fọ́n sílẹ̀ lẹ̀. Ewédú mi ẹ̀fọ́ gágá mẹ́rin wọ́n mọ̀ tàn ₦200 dáadáa tó ń kú ẹ. Ṣé bá wà lá ní? Ṣé bá wà lá làwọn oúnjẹ? Ìjọ òní ní gàgà ní ibú Buhari tó lọ rẹ̀ sọ ibi tí wọ́n kọ́ ráìsì sí pírámẹ́ẹ̀dì yín tó jẹ́ pé sawdust ni wọ́n kó sínú àwọn báàgì tó wà níbẹ̀ yẹn. Tán ní ráìsì, ẹ̀yin lẹni ráìsì ní Nàìjíríà, èló wà náà ta báàgì ráìsì so ẹ̀kọ́ wọn. Dangote ní rìfáínárì, gbogbo ilẹ̀ yín ni wọ́n ti bàjẹ́ tán.
Ṣe nǹkan tó fẹ́ ṣe láì ṣe yẹn, I swear, Nàìjíríà máa dojúrú ní ìṣẹ́jú 2. I swear to my mighty God, ó mọ̀ mí, ó mọ̀ mí, wọ́n sọ fún ẹ, Nàìjíríà máa dojúrú. Wọ́n sọ fún ẹ pé àwọn wèrè yìí, owó làwọn ní, owó àtẹnujẹ, àtẹnujẹ, olè ni wọ́n. Wọ́n pẹ̀lú wọ́n dá wàhálà lẹ̀.
Ẹ má bínú, ọ̀rẹ́ mi ò gbádùn o. Ẹni bó ṣe ń pariwo, ara ọ̀rẹ́ mi ò yá o.
Gbogbo èyí tó mọ̀ pé mi gbà tó mo sì kì mí gbọ́dọ̀ mọ̀ ní ìfẹ́ gbogbo wàhálà ti ṣẹlẹ̀.
Ìwọ náà gbé fóònù jáde mọ, ìwọ náà gbé fóònù kó o lọ bú wọn.
Kí n gbé fọ́ọ̀nù ẹgbẹ́ ọmọ mi, mi lè ṣe blogger, ó ní ìdí kan ní ó mọ̀ mí.
Ẹ so èmi ní kí n lọ máa jà, kí n lọ máa bẹ́ni tí ó sẹ̀mí jà, ẹni tí ò bú mi, tí ò dí mi lọ́wọ́ tí mò ń ṣe, kí wọ́n lọ máa bá jà. Ẹ̀sẹ̀ Ọlọ́run gá bí mi, ẹni kọ̀ọ̀kan mi, ẹ̀yin lẹ́yìn rí nírí pé torí pé ẹlòmíì yín rí wọn nírí pé torí pé ẹ rí wọn pẹ̀lú Tinubu, tí torí pé ẹlòmíì yín, ẹ̀yin tẹ̀ ń bá wọn jà, ẹ rí wọn nírí pé wọ́n ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ́ lọ lẹ fi ń jà. Ẹ̀yin náà fi wọ́n lẹ̀, ẹ̀yin ní kẹ́ ẹ fèsì Tinubu. Tó bá wá jáde fún yín, tó bá wá jẹ́ pé ó jáde fún yín, ẹ̀yin gan ti ń mẹ́fò before Tinubu. Ẹ tí ì sọ̀rọ̀, ẹ̀yin ẹ kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn subsidy, àwọn epo, àwọn nǹkan tí ò dá Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ kí Tinubu sọ. Tó bá wá bú yín bẹ́ẹ̀ lẹ́lẹ́nu ọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbàgbé kẹ́ election tó wá, gbogbo ara ti jọ búra wa nígbà tí election bọ̀. Àwa ìdúró dò pé election yẹn gò ní wáyé, pé wọ́n gbọ́dọ̀ break Nàìjíríà, torí àmọ̀ pé kò sẹ́ni tó lè ṣe Nàìjíríà yẹn, because tí Tinubu bá dìlé àwọn èèyàn kan láti má lè ṣe Nàìjíríà látẹ̀yìnwá torí ambition ti tiẹ̀ tó fẹ́ lọ ṣe, pẹ́gbà tó ń bá débẹ̀ ló máa ṣe dáadáa, so therefore nǹkan yẹn á lè nítumọ̀ lọ́dọ̀ títí ẹ̀. Àwọn yẹn náà ò ní fẹ́ gbà. Tí wọ́n bá bú wa, why ta fẹ́ lọ bú wọn? Èmi ò jàjẹ̀bi o. Ẹ̀yin tẹ́ máa ń pè mí, ẹ ti mọ̀ mí, èmi jàjẹ̀bi o. Èmi máa ń jà with proof. I don't fight with fracas. Mi ò ṣe fracas, but tẹ́ ẹ bá bú mi, I will reply you, confirm ní apá àti òsì. But tó o bá bú mi, kí ni mo ẹ dákun, ẹni tí ò bú mi, ohun tí mò ń sọ nípa ẹ̀ kò wá bá mi, kò jáde fún mi, kò bú mi. Ìgbà tí mò ń ṣe Yorùbá Nation ló bú mi, èmi náà dẹ̀ fún wọn padà. Ẹ ń bú mi nínú wọn, mo fún wọn padà. Eléyìí tí mi ní dẹ́dọ̀ nínú wọn, mo neglect wọn, mo sọ wọn dájá kan máa gbó. Iṣẹ́ tèmi lọ, iṣẹ́ mi dẹ̀ work. Campaign wọn, sí campaign wọn ló vote fún Tinubu ni? Gbogbo ayé rí náà pé campaign wọn kọ́ ló vote fún Tinubu. Wọn ò vote fún Tinubu, wọ́n ṣe campaign tó bí iṣẹ́ tèmi ó yọ nínú nǹkan tí mo ṣe. So kí wá ní mo dúpẹ́ náà, but Tinubu fi ọgbọ́n àtọpọlọ àtọwọ́ ó fi rẹ́ mi jẹ, ó fi lọ rẹ́ra gbogbo ẹ̀, ó fi bánu gbogbo ẹ̀, ó fi ṣe gbogbo ẹ̀. Ó sì mọ̀ pé mi ò lágbára ibi, ó mọ̀ pé mi lẹ́nu, ṣùgbọ́n mi ò lówó. Ẹ owó yẹn ló wá fi yàn mí jẹ. Bí n bá lówó náà nǹkan ṣe mo lágbára, torí òun ló ní Nàìjíríà. Ẹ jẹ́ ká fèsì Nàìjíríà, ẹ jẹ́ ká fọ̀rọ̀ àwọn blogger lẹ̀, ẹ fi blogger wọn lẹ̀lẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ fèsì Tinubu. Tán bá wá jáde fún yín lẹ̀, ètò mọ̀ ń tẹ̀sán wọn ò tí ì jáde fún yẹn jáde. MC Olúọmọ, kí ló ṣe fún yín? Ìbéèrè ni o. Ìgbà tí gbogbo wa jọ sọ̀rọ̀ lọ́wọ́ nínú election tó ṣe tó wrong, gbogbo tó ṣe lásán bí ìṣọkúsọ tó sọ pé kò sọmọ tó kú Lẹ́kí, èmi kò fún mo kò fún kàṣàkàṣà. But ní ìsìn election ti lọ, tó bá wá sọ míì, ẹgbẹ́ wá fẹ́mi. Bó tí ó sọ míì wá tí màá lọ máa bẹ́ẹ̀ lẹ́ni tí ó sẹ̀mí jà. Ìgbà tó wrong gbà yẹn, mo ti bá wí, mo ti sọ̀rọ̀ gbá nítorí yẹ kí gbogbo ẹ yẹ kẹ́ wà intelligent now. Ṣé ìjà yẹn náà fi omi ìjà ṣépè fún everybody yín ni?
Tó bá bú yín, ẹ bú wọn. But tẹ́lẹ̀ tí o bá come for you, why are you coming for them? You don't have to go to them. Leave them alone. Ẹbí ò ráyè gbogbo ká máa lọ jẹjẹrẹ wèrè o. Ọ̀rọ̀ Nàìjíríà yẹn, ẹ ti dìbò, ẹ ti ní kò sí Yorùbá, ẹ ti fọ́ gbogbo ìrìn àjò mi, ẹ ti dojú gbogbo ẹ̀ délẹ̀, ẹ ti bàjẹ́. Mo ti jìyà, mo ti onígbẹ̀rẹ̀, wọ́n ti fi mọ́tò gbá mi, wọ́n ti soríṣi, wọ́n ti ya mí lọ́bẹ. Òrè ojú àpáni lọ́wọ́ mi, ibi tó ti rí ojú ọ̀bẹ ni ẹmọ́yé mi lè máa bọ́ ta ni. Ìtàn mi ní bá sí fún ẹ, wọ́n ti dí mi gbé rí gbà kan rí tó jẹ́ pé ibi tó lọ já mi lẹ̀ sí ayọ̀ gbígbóná náà gbélé mi ní ìtàn tó rìn sìnkìn, mi ì lè dání sọ tó rìn sìnkìn. Èmi nìkan ní gbogbo 2021 yẹn, mo ń dá sunkún nínú yàrá ni. Dábàá tí wọ́n ti ń bá rìn, mo mọ nǹkan tójú mi ti rí. Màá wá máa lọ waste time mi lórí blogger kan. Ẹ̀yin lẹ́ni ẹ ló máa jà, ẹ̀yin like láti jà, ẹ jà mí ìbá yín jà, ẹ máa jà bọ̀ lọ́dọ̀ tèmi. Ẹ má expect mi pé kí n lọ máa jà fún yàn, kò sí tó kàn mí. Èmi ò bá yàn kankan jà, èmi ò já o. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jà, kó lọ jà. Ẹ jẹ́ kí n play fídíò tí mo ń wá fún yín, torí eléyìí ò wá òkè. Ọmọ tó pè mí yẹn ò wá òkè, ara ẹ̀ ò yá, under medication ló wà. Tẹ́ ẹ bá fún un láàyè kó sọ tí ó sọ, ọ kò ní jẹ́ kẹ́ ẹ bó ṣe ń pariwo yìí ṣe máa ṣe nu, bó ṣe máa ń lọ́ mi nífunu. Ọ̀rẹ́ kan ṣoṣo tí mo nínú, ṣùgbọ́n problem rẹ ti pọ̀ jù, wàhálà rẹ pọ̀. Jámánì ló wà, Ọlọ́run ló mọ tán fún wọn Jámánì. Àwọn tó wà ní Jámánì yẹn, most of àwọn woman yẹn, Ọlọ́run ló mọ bóyá ẹ máa ń gba abẹ́rẹ́ kan. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ báyìí, bó bá bẹ̀rẹ̀ báyìí, kò ní jẹ́ kẹ́ ẹ wí, ó máa máa lọ yín nífun ni. Tẹ́ni o ọ̀gbùdọ̀ lọ jáde, á máa command mi jáde bo lájọ tó ti mọ̀ mí. So ó pàṣẹ fún mi rí kí n dá lórí sósò yẹ fún mi kí n dá lórí. Ẹ dákun, ẹ já play man.
Pé mo sọ fún yín pé ẹ má bà orílẹ̀-èdè jẹ́. Gbogbo yín pátápátá, mo dá tanker yín dúró. Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ń pè mí pé ọ̀gá ti ń pè mí, ọ̀gá pátápátá ti ń pè mí. Ebi ọmọ yẹn tó jẹ́ pọ̀ ọ̀gá o, but èmi ni pé kí n fi gbogbo ìrìn àjò ilé ayé mi kí n fi jà fún country yìí, but tó bá ti sọ pé wọn ò gbà bẹ́ẹ̀, kí gbogbo wa ká pín, wọ́n fi iṣẹ́ òun lẹ̀ fún wọn. Ṣẹlẹ̀ tó kàn mí tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá, mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́hùn pé èmi pé wọ́n á fojú mi rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò ṣẹlẹ̀ tó kàn mí, máa fi ṣẹ́ ọ̀lẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ pé mo lè fi ṣẹ́ l'abroad, mo lè fi ṣẹ́ anywhere. See that ẹ bàlújẹ́. Let's wait and see. Ó ní controller ń pè mí, controller ń pè ta ni èmi? Ẹ ní soríire láyé. Kí Tinubu máa gbọ́, kó wo gbogbo bó ṣe ń bá wọn fìyà jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ti rí wọn. Ibà mo wà, mo ti sẹ́ 11 years nígbà wọn ò gbé mi síbi kan tó darí mi ò sí sẹ́ńtẹ́kà, mi ò sí ní Àpápá, mi ò sẹ́ ní Sẹ̀mẹ́ border. Èmi máa ń defend the country. Ẹ wò ó, torí pé mo sọ pé kó má gbé epo lọ sí another country tí mo dẹ̀ wà ní anti-bunker, so màá wá di pro-bunker, mi ò lè ṣe láyé. Ẹ sọ tẹ̀mí gbogbo wọn pátápátá, wọn ní controller ń pè controller, kò ti da fún controller. Controller tó fẹ́ máa jí owó àbí tó fẹ́ máa jí epo sọ fún mi ₦100 nù ẹ̀, and I put my job online. I'm a diligent Yorùbá man. Fẹ́ẹ́ ti rí wọn bẹ́ẹ̀? Gbogbo àwọn mọ́tò yìí, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon yẹn. Fẹ́ẹ́ ti rí wọn? Wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon. So ti rí wọn bẹ́ẹ̀? So tó bá pa mí, if they kill me, you people have to understand that this is the conspiracy from the pit of hell. Are we one? No. How to look at it. Thank you. Facebook straight, post it online.
Sẹ́yìn náà ti gbọ́, ṣé bọ́lẹ̀ lépo, ṣé bọ́lẹ̀ lépo pẹ́ lọ, ṣé bọ́lá lépo Nàìjíríà, wọ́n lẹ̀ lépo ní Nàìjíríà, wọ́n lẹ̀ lépo ní location 9, location àdàmú yín. Ṣé bọ́lẹ̀ lépo pé owó náà fi ń gbépo? Epo tí yín kọ́ náà ń gbé lọ́tà yìí, irú epo tó ń kó lọ́tà yìí, kí ló tí wọ́n ta fún yín nínú ilé? Fóònù mi ń dún, ẹ jẹ́ ń gbé kọ́. Alo.
Hello, Sister Tẹ́lí.
Mo wà pẹ̀lú yín o, ẹ kú dédé àkókò yìí.
Ẹ kújọ́ mẹ́ta, sister mi.
Yes sir.
Báṣọ̀run Olúwaṣèyí ló ń kí yín o láti London.
Ẹ ṣeun gan ni sir, ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni Ọmọ Ológo.
Ọ̀gá ó rántí mi mọ́ àbí?
No.
Ah, ó ti pẹ́, ó ti tó, á ti wá lọ síbi 2 years, tí pé 2 years. Gbogbo ìgbà tí EndSARS wà, ẹnu tí pandemic wà, a máa ń sọ̀rọ̀. Tó bá fẹ́ ṣe program, ó máa ń send ẹ̀ sí mi.
Pandemic is 2020.
Time yẹn náà ni a máa ń sọ̀rọ̀. Màá wò náà bí a mo ṣe lè, kì í ṣe nọ́mbà ilé ìkan ní nọ́mbà yẹn, torí mo ṣẹ̀ṣẹ̀ lọ sórí wall rẹ̀ lọ mú nọ́mbà ilé bẹ́ẹ̀ ni.
Alright, kí lẹ fẹ́ bá wa sọ? Ṣé fẹ́ bá wa dá ṣètò ni? Torí ètò mo wà.
Àṣetò lọ àtẹ̀bá ṣe tán.
Alright sir. +44 7466694918.
Ẹ̀yin náà wá bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, só yẹ ká máa bára wa jà lásìkò yìí? Lẹ́yìn ìgbà tí mo ti gbọ́ wípé bọ̀dá mi tó ṣe fídíò tí mo play tán lẹ́ẹ̀kan, tí bọ̀dá mi ti sọ wípé wọ́n da nǹkan ta ni wọ́n mọ̀ fi da nǹkan rú, wọ́n gbé subsidy tán rí fún yẹn kẹ́ ẹ lè gbẹ́nu kó bẹ́ẹ̀ nǹkó sí wọn. Ẹ̀hẹ́n, lórí fídíò tá a play tán nìsín, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi, ẹ̀yin tí ayé yóò ní dojúrú, títí yóò ní pinyìnkìn, tí pọ́njú ayé ò ní délé bá yín, epo tẹ́ ẹ rí yìí, ṣé bọ́n sọ fún yín pé àlépo ni? Ṣé bí NNPC sọ fún wa pé òun import epo wọlé fún wa? Àbáyé NNPC yín fẹ́ rún ni? Àbáyé yín fẹ́ rún ni? Epo tó múlẹ̀ yìí kọ́, kírẹ́tẹ̀ tẹpẹlẹ sílùú ìyẹn mi pẹ́ wà lálẹ́kọ̀ọ́ ẹ̀ ń tàn wá, ẹ̀ tún ń tàn wá, ẹ̀ tún ń tàn wá. Àwọn epo tẹ́ ẹ múlẹ̀ ṣe pé wọ́n ní Cameroon lẹ́ ń kó yẹn lọ, ẹ̀yin náà lẹ́ ń kópo lọ Bẹ̀nẹ̀, ẹ̀ ń fún Bẹ̀lẹ̀ lépo, ẹ̀ ń fún Cameroon lépo, ẹ̀ ń fún France lépo, Amẹ́ríkà ń gbépo, London, àwọn England ń gbépo. Many country nínú 50 country tó wà ní under ECOWAS ní Nàìjíríà, Nàìjíríà ń provide epo, ó fún wọn lépo as a gift every, every time. Àwọn táwọn ní àrí gift. Ṣé bí epo rè síbẹ̀ lẹ́ẹ̀lẹ́po? Ìwọ̀nba tẹ́yìn náà rí fáìn jáde, ìwọ̀nba tẹ́yìn rí fáìn yìí, kírẹ́tẹ̀ fi ní àti lóúnjẹ ń lù á lóúnjẹ, àwa la lóúnjẹ, àwa là ń gbin ráìsì, là ń gbin ata, là ń gbin èlùbọ́, là ń gbin ẹ̀gẹ́. Táwọn èèyàn máa lọ sórí òkúta tán máa lọ sẹ́ èlùbọ́. Àwọn míì tẹ́ bá débi iléeṣẹ́ gàrí, iléeṣẹ́ ẹ̀rọ tó fi ń lo ẹ̀gẹ́, bọ́n ṣe máa yan gàrí rè pátá. Àwọn tó wà lóko yẹn, wọ́n máa gàrí Ìjẹ̀bú, wọ́n tún ta epo sí rẹ́súrẹ́sú. Ẹ kí wàá ló dé? Ṣé bẹ́ẹ̀ epo rèé? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀lẹ́po? Náírà petrol sì wá di dọ́là petrol. Ẹ mọ̀ ní dọ́là tí kí ló kàn wá pẹ̀lú dọ́là? Ẹ jẹ́ kí dọ́là wà l'Amẹ́ríkà, ẹ jẹ́ kí dọ́là wà l'Amẹ́ríkà. Bá wà lálẹ́ epo tiwa ìwọ̀nba yìí, ìwọ̀nba tá a ní tó bẹ́ẹ̀ pa ní ìtẹ́lọ́rùn tí ìsìnkú ẹ̀yìn yẹn fi ń ṣe olè, ẹ fi ń wúwo olè, kò yẹ kí ká sọ́fà. A mọ̀ pé kò sí ìlú tí ò ní challenges, but kò yẹ ká sọ́fà lé lórí. At least ó sì yẹ kára di àwọn èèyàn díẹ̀. Ó yẹ ká sì máa rí complain. At least bí kò bá sépo, ó yẹ kí iná máa wà. Tí kò bá àwọn country tẹ́yìn sọ pé pọ̀ wọ́n, iná wà bẹ́ẹ̀ yìí tẹ́ ń fi Nàìjíríà compare another country, dídìrín lẹ́jọ́. Benin Republic tẹ́ ń fi Nàìjíríà compare pé Benin Republic náà ń tepo ní 530 nine 530 owó wọn lówó wọn, wọ́n níná. Cameroon tẹ́ ń sọ, wọ́n níná. Ghana tó ẹ ló ń tepo ní five plus 900 plus, wọ́n níná. Àwọn country tẹ́yìn ń dárúkọ yìí, wọ́n ní iná o láti fi lè torí iná yẹn. Ẹni bá ń ṣiṣẹ́ ẹlẹ́rọ̀dé yóò rí iná lò. Ẹni bá ń ṣe typewriter, tó ń ṣiṣẹ́ kọ̀ǹpútà, tó ń ṣiṣẹ́ lọ́fíìsì, kódà àwọn tó ń gbá bọ́ọ̀lù gbá bọ́ọ̀lù, àwọn tó ń ta ẹja, àwọn tó ń lo ata, àwọn tó ń lo ẹ̀rọ, àwọn tó ń gérun, àwọn tó jẹ́ pé iná ni wọ́n ń lò, wọn ò ní generator nílùú wọn o. Lájọ tí mo ti délùú mi ìdí generator rí o, mi ò fojú kan torí náà ìlọ iná ikú, transformer dẹ̀ blow. Ó níye ìgbà tán máa fi check ẹ̀. Tán bá pa láàárín 15 minutes, tán bá pa iná yẹn, ẹ gbà pé bóyá ó fẹ́ fi ṣe nǹkan kan ní 15 minutes yẹn kò gbúdọ̀ kọjá. Tó bá jẹ́ 30 minutes náà fẹ́ lò, bóyá ibìkan ti ń smell láwọn ibìkan, bóyá ti ń dictate láwọn ibìkan, wọ́n sáré check ẹ̀, wọ́n pààrọ̀ ẹ̀, kò kí iná ò lọ. Omi wà. Wáì tẹ́ ẹ̀ jẹ́ kí Nàìjíríà lómi? Wáì tẹ́ ẹ̀ jẹ́ kí Nàìjíríà níná? Bẹ́ẹ̀ bá jẹ́ kí epo wọn, at least epo tó wọ́n, à mọ̀ pé orí ọkọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tó ń ta nǹkan, àwọn tó ń ṣe hairdresser, àwọn tó ń rán aṣọ, àwọn tó ń fi iná ṣiṣẹ́, wọn ò rí fi ṣiṣẹ́. Àwọn kódà kó somi lásán ló ń di ìta yóò rí. Ẹ jẹ́ káwa náà bára wa sọ̀rọ̀. Àwọn ara wa náà, ẹ yé fìyà jẹra yín mọ́. Ìjọba ò ní tí sọ̀rọ̀ gbà, ẹ ti bẹ̀rẹ̀ wèrè. Bó ṣe náà ṣe owó ń gbà náà nu kẹ́yìn oní POS sàn ṣépè fún yín ni tẹ́ ẹ lọ rèé ta owó lọ́wọ́n gbogbo. Torí nísìn ó ti di dọ́là petrol nísìn. A mọ̀ pé petrol wa dọ́là la tún fi ń rà níbi tá a ti lépo tó ń jí kó epo náà ń jí kó jáde. Epo ilé tẹ̀ ń jí kó jáde, kí ló tẹ̀ rà? Ṣùgbọ́n ẹ̀yin gangan ṣe ra yín, torí pé ẹ̀yin tẹ́ ẹ máa máa support ìwà burúkú. Ìyẹn túmọ̀ sí wípé Ẹ̀yin gangan ò dáwọ́ yẹ kán lọ wádìí yín. Tó o bá ti ṣe kidnappers, wàá jẹ́ terrorist kan, wàá jẹ́ ọ̀daràn kan tó jẹ́ pé o mọ̀ wípé tí ìlú bá dáa, tí ìlú bá rójú, wọn ò múrú yín, ọwọ́ tẹ̀ yín. Irú eléyìí nǹkan, àwọn country tẹ̀ ń fira yín wé, eléyìí tó ń fi Nàìjíríà wé Benin Republic, ṣé Benin ò ní ná? Bọ́ ọ bá romi nínú fíríjì, wọn máa tutù bọ́bọ́ ni. Iná wo ló wà Nàìjíríà tẹ́ ẹ fi ń romi tútù? Àwọn tó ń lọ rice block, èrè tó wà lórí pure water, lórí minerals ni wọ́n fi ra block, torí tán bá láwọn ń ta minerals fún yín, wọ́n ti gbàgbé pé owó block wà ńbẹ̀ tí wọ́n yọ. Ìmíì sì wà tó jẹ́ wípé yóò tún ti di gbígbóná. Ẹ jẹ́ káwa náà máa ràn ara wa lọ́wọ́ níbi pé ká máa bára wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká sọ pé ìjọba nìkan ni wàhálà, àwọn èèyàn wa gangan ìṣòro. Àtẹ̀yìn tẹ̀ ń dájà sílẹ̀ lórí social media, ẹ má mọ̀ pé èmi ò sí nínú àwọn tẹ́ ẹ mọ̀ pé fúnra dáadáa. Mi ò já o, mi ò já ń tèmi o. Èmi ò sí nínú àwọn tí ó mọ̀ lọ bá àwọn èèyàn jà, tí ó mọ̀ lọ jà. Mi ò ráyè o, èmi ì já o. Lọ́dọ̀ tẹ́ni ọmọ ológo, mi ì jà, torí ẹ̀yin lè rí mi àṣẹ ẹni tó ń jà, ọ̀dọ̀ tí yín lẹ̀ tí ń jà. Ọ̀dọ̀ tèmi, ẹni tó bá fẹ́ jà, mi ò lè dí ẹni tó bá fẹ́ jà lọ́wọ́ pé kó má jà. Ṣe understand? Mi ì lè dí yín lọ́wọ́ pé kẹ́ má jà tí bọ̀kẹ́ wá máa dí èmi lọ́wọ́ tèmi ni mo lè ló lè di wàhálà. Let's call a spade a spade now. Ẹni tí ò bá sẹ́yìn wá sí, dandan ni ká máa bá jà ni. Ẹ̀yin ọmọ èèyàn mi, tẹ́ ẹ̀ bá rẹ́ni tó wọlé, ẹ jẹ́ ká dánu dúró, ká fi dúró de àá padà wá. Tó bá ti ìmọ̀ sọ má nìyẹn, ìmọ̀ make sure pé mò ń sọ fídíò tó sọ yìí, a máa jọ wò ó ni. Fídíò tó sọ nípa rẹ̀, ẹ jẹ́ kí n wò ó. Fídíò tó ń sọ nípa rẹ̀ yìí, a máa jọ wo fídíò yẹn ni, torí ní tá a bá jọ wò kíkú, torí ó lò máa expose àwọn nǹkan kan, ó máa gbé àwọn ọ̀rọ̀ kan jáde. Gbogbo àdẹ̀ la máa jọ wò, gbogbo ala máa jọ wo ohun tó fẹ́ gbé jáde yẹn, so that ara àwọn ẹ̀rí kan náà ni. Gbogbo nǹkan kọ́ la máa fi sọ pé a máa máa bára wa jà. Àwọn òjà ń bí. Ẹ jẹ́ kí n subscribe sí orí channel rẹ̀. Ẹ jẹ́ kí n subscribe sí. Tí n bá ti subscribe, so that tí ó bá ti wà live, á lè fún mi ní notification, so that gbogbo ó jọ fetí gbọ́. Refresh. Ẹjọ́ gbọ́. Ó ti lóò fàsìkò sílẹ̀. Èèyàn tó lóò fàsìkò rẹ̀ sílẹ̀, èmi ní wà máa complain pé èèyàn kan ti fẹ́ fàsìkò sílẹ̀. Ẹ dákun, ẹjọ́ fàsìkò sílẹ̀. Gbàngàn, mo ti subscribe. Gbàngàn, fún mi ní hall. Tó bá ti bẹ̀rẹ̀, ká wá jọ gbọ́. A ti subscribe. Tó bá ti jáde sí online, a ti rí, yóò ti fún wa ní notification. Bóyá padà wá ní tá a bá ti rẹ́ni tó fẹ́ pè. Ṣé ẹ máa pè wọlé? Ṣé ẹ pè petro naira, ó ti di petro dollar. Why processing in order? Á dáa fún ẹni tó fún mi náà ní question. Ìwárísì jìnnàdù, kí ló dé tí wọ́n process epo wa lẹ́yìn òdì nígbà tí ẹ ti ní Dangote? Ẹ mọye irọ́ náà ń pa. Dangote yín ló refine epo yín, àtàwọn refinery míì tó tún wà nínú Nàìjíríà, àwọn náà ń refine epo yín. Ń tẹ́ ẹ fi ń purọ́ fún yín jẹ́ ǹsà òkè. Kí n tó máa lọ, jẹ́ sáré bí àṣírí kékeré kan fún yín. Ṣe rí nǹkan tí Nàìjíríà fi ń sọ fún yín pé àwọn ń kó epo wá látẹ̀yìn òdì, irọ́ náà ń pa. Ṣe rí àwọn epo tí wọ́n ń fún àwọn orílẹ̀-èdè míì, àwọn country tó wà l'under 36, 15 ECOWAS, ṣe hàn pé wọ́n kó jáde? Àwọn country tó jẹ́ tó wà ní under ECOWAS, ẹ mọ̀ pé Nàìjíríà ní capital, ó ní capital wọn. Nàìjíríà dẹ̀ ni ó ló ń provide fún gbogbo country yẹn. Ẹ má gbàgbé pé England náà, Nàìjíríà wọ́n ń gbà lára àwọn resources epo wa, Amẹ́ríkà náà ń gbà. Now, ṣé wàá rí ìdí tí wọ́n fi ń purọ́ fún yín nì? Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ti kó epo wa tán, ti refine rẹ̀ tán ní Nàìjíríà, eléyìí tán máa ń lọ jí tà sẹ́yìn òdi, wọ́n á wá kó sínú pọ́npọ́n wọn, wọ́n á kó jáde lọ, wọ́n á wá sọ fún yín pé àwọn fẹ́ lọ fi gbé epo wá. Wọ́n ò ní sọ fún yín pé epo ló wà nú ẹ̀. Báwo ló ṣe fẹ́ mọ̀? Àwọn náà wà lójú ọ̀nà, àwọn ní custom ta ni ó mú wọn, àwọn náà wà ń bẹ̀, àwọn náà wà ní gbogbo ojú ọ̀nà, gbogbo border, gbogbo everything. Ẹ̀hẹ́, gbogbo ibi tí border, gbogbo orílẹ̀-èdè, ẹnu bodè táwọn epo yìí ó gbé jáde, àwọn náà wà ń bẹ̀, so that empty tí wọ́n bá rí wọn tán kọjá lọ, empty pọ́npọ́n wọn ni wàá pè epo wà nú ẹ̀ tán kó jáde. Epo tó ń kó jáde náà fi ń purọ́. Àwọn alálẹ̀ epo, Ọlọ́run ló mú wọn bí tán náà gbá wọn mú. Àwọn alálẹ̀ epo, ọ̀dọ̀ wa náà ti ń fọ epo, wọn ò fọ epo lẹ́yìn òdi.
Olè náà ń jà. Àwa la ní refinery Dangote, ó ti di méje. Wo tèkó bó ṣe tóbi tó. Àwa la lè po. Ẹ má gọ̀ wá, àwọn ò gọ̀. Àwọn tó bá gọ̀ ní kó gbé. Ẹni tó bá sì kúkú gọ̀ ní gbégun. Àwa la lè po. Wọ́n fọ epo wa lẹ́yìn odi, wọ́n ń kó epo wa lọ sẹ́yìn odi ni náà fi ń purọ́ fún yín. Ṣé ẹ ráwọn trillion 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 tẹ́ ẹ rí tí wọ́n ń gbé jáde yẹn, lówó tó fi ń bribe àwọn tó wà nídìí ọ̀rọ̀ elépo dé, lówó tó fi ń bribe àwọn tó wà nídìí ọ̀rọ̀ elépo dé. Wọ́n wà máa sọ pé àwọn rẹ epo yìí, owó yìí àwọn náà ń kó jẹ láàrin ara wọn. Kò sí ìkankan tí kò ń sáìn àwọn owó yìí, àwọn epo yìí, àwa la ní. Ẹbẹ́ rí nísìnyí, wọn náà ń kó jáde, ń kó mi lọ sí Cameroon, wọ́n á kó lọ Benin Republic, wọ́n á kó lọ sí Togo, wọ́n á kó lọ sí gbogbo ẹ̀. Ń lépo yìí torí pé epo yìí ò pọ̀ lọ́dọ̀ tiwọn. Ọ̀dọ̀ tiwa lépo pọ̀ sẹ́wọ̀n la níbẹ̀, bọ̀tọ̀ ọ̀dọ̀ tí wọ́n ní wọ́n ń kó lọ, ó máa wọ́n díẹ̀ lọ́dọ̀ tí wọ́n ní iye tán tà, torí pé wọ́n import ẹ̀ lọ́dọ̀ tí wọ́n ní, wọ́n import ẹ̀ wọlé ni. Àwa gangan la lépo. Ẹ má jẹ́ kán tàn yín, ìbẹ̀rí ó lè ní. Sọ̀rọ̀ mi ti yé ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo. Ayé yìí ò ní bàjẹ́. Jẹ́ kí n sinmi. Ẹ jẹ́ n sinmi, ẹ jẹ́ àsinmi ká máa rí tó arákùnrin yẹn bá ti dé láṣẹ Èdùmàrè, kọ́lọ́n kó sọ wa. Àbá sì ti gbójú sí ọ ní ìsọ̀ ní open. Tó bá ti jáde gbàrà, tó bá ti jáde báyìí, a máa wá síta padà. Ṣe gbọ́? Ẹ ṣe wo fẹ́yìn tí ẹ darapọ̀ mọ́ mi. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin tèmi kí n tó máa lọ. Jẹ́ n kí yín. Ẹ thank you o, Deborah, ẹ ṣeun gan ni. Ẹwàrísì, ẹ ṣeun gan ni. God bless you, thank you so much. Ọ̀nà pẹ́mi pọ̀ Balógun, God bless you, my sister. Jọkẹ́ Àdùnní John, thank you. Thank you, thank you, thank you, thank you for joining this program. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀. Yeah, wẹ́tò sister Tẹ́ni, how that this okay. Anyway, thank you as well pé ẹ̀yin náà darapọ̀, gbogbo yín. Tèmítọ́pẹ́ Kaya Koimaya, ẹ ṣeun. Ọlájídé Múìbá, thank you. Rashidat Ọlábùnmi Abíọ́dún, Ire Olúwo, Olúwa Annie Bọ́lájí, Ìsìnyẹmí Adésínà, Donald Mbawegbu Oyagba ẹlọ́run mi o. Thank you for joining this program. God bless you. Thank you. Rasheed, thank you. Mo kí gbogbo yín. Wọlé Wọlé Joseph, gbogbo ẹ̀yin tẹ́ ẹ join náà, àtẹ̀yin tẹ́ ẹ wá wòran, àtẹ̀yin tẹ́ ẹ ń wò, torí mo mọ̀ pé àwọn kan ń wò wá lábẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ flag kán máa ń ṣèkà. Bọ́n ṣe máa ń sọ pé àwọn ò wá gbogbo ètò mi náà máa ń wò, wọ́n wá bọ́ sórí ètò wọn, wá kà mí léèbú. Gbogbo ọ̀rọ̀ yín ló lé sí o, bòtàsìkò tí ìtò fọ́rọ̀ tí. Jídé John, ẹ ṣeun gan ni, thank you o. Wọ́n lórí mi pé dáadáa bí alájojúmọ́, orí mi pé bí alájojúmọ́. Perfect said Mayegun, Mayegun, thank you so much for joining this program. God bless you. S Wálé Adébú Sewa, thank you, God bless you. Ọláyẹmí Bọ́sẹ̀, Ramses Olúfúnkẹ́ Ọmọlé, thank you, thank you, thank you, thank you, thank you. Olúwatóbi Paul, hello everybody, thank you. Fún ẹ̀yin tí ẹ gbé account wa, à sanwó lórí ètò tíá. Ẹ mọ̀mọ̀ tọrọ owó ká, ẹ pariwo síjọba kẹyẹ tọrọ owó. Tẹ́ ẹ bá ti ríṣẹ́ ṣe, ẹ ní mọ̀ tọrọ owó mọ́. Ibi tó yè Olúwakẹ́mi, thank you. Jimoton Jimmy Jumi Olúwatóyìn, thank you so much. Prince Adéwálé Tesco, thank you, thank you. Abiodun Gafar, ẹ ṣeun gan ni. Rẹ̀mí Adélékè, Àríkẹ́wuyẹ, Wíkẹ́wuyewúyẹ, Wíkẹ́wuyewúyẹ. I know Oníkùnlóye mi, how are you, my sister? How was work? How is work mọ̀? Thank you o. Ọládélé Ọmọdélé Ọmọládé, God family, thank you for joining this program. Thank you, Deborah. Thank you, thank you, thank you so much, everybody. Thank you. God bless you, everyone. Join us back. So we will right back when this man come out. Arike Said, Arike Wuyo. Ẹ ṣeun gan, God bless you, everyone. A ó tún máa pàdé. Ṣókí lọ bí oge, torí fún àǹfààní ẹ̀yin tẹ̀ ló data. Ẹ darapọ̀ mọ́ wa láìpẹ́. Èmi náà ń bá yín wo aago mélòó ló lù Nàìjíríà. Ó ní within 5, 6 or 7, I think. Ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ẹ ti wà láago 6 báyìí ní Nàìjíríà. Okay, from this moment, maybe within one hour. Tí ò bá jáde, ó ní tó ò bá jáde ní 6, òun ó jáde ní 7. Tó ò bá jáde ní 5, Òun ó jáde ní 4. So sorry, tó bá dẹ̀ ti jáde, will come out immediately. God bless you. Ń bọ̀. Will come out immediately. Yeah. So I think tó bá ti dé online, èmi ò mọ̀ sọ gbà tó bá ti dé báyìí, èmi ń gbé bọ̀ wá báyìí kẹgbẹ́ yẹ̀rì ni. Ẹ ṣé o, gbogbo yín náà la kí o. Káyọ̀dé Ọláníyì, ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan ni. Bẹ́ẹ̀ mo èèyàn bá wà lórí ètò, ẹ̀yin kan á dẹ̀ jókòó ìbànújẹ́, ẹ jókòó ọ̀fọ̀, ẹ jókòó òṣì, ẹ dẹ̀ máa da, ẹ máa ṣe òṣì, ẹ máa da péjì onípèjì rú, máa ba gbogbo iṣẹ́ táwọn èèyàn kan ṣe jẹ́. Èèyàn kan máa fàsìkò sílẹ̀. Bí mo ṣe ń pariwo yẹn, torí pé ara mi ṣẹ̀ṣẹ̀ ń lébọ̀ ni, ó ti ń sú mi, ó ti sú mi. Bí mo ṣe máa ń pariwo tẹ́lẹ̀ yẹn, mo ti ṣiṣẹ́ gan nínú òmìnira yẹn o, tẹ́yìn ò mọ̀. Gbogbo bí mo ṣe máa ń sọ̀rọ̀ tí mo máa ń pa, ó ti sú bí máa ti ń pariwo jù nísìn, bí ẹ̀yìn òro mi, inú ò máa rùn mí. Ó ti ń sú mi, iṣẹ́ yẹn ti ń sú mi. So sorry, ariwo yẹn kí n máa tẹnu mọ́rọ̀ yẹn ti ń sú mi. Ṣókíṣókí, ká má máa pẹ́. Wákàtí 3 ti campaign tán, wákàtí 4, but kò sí gbogbo nǹkan yẹn mọ́. Kò sí ariwo pé kinní kan fẹ́ dìbò nísìn. Àwọn point kókókókó là á máa face. Àwọn òjà ń tiwa, bọ̀tẹ́ má gbàgbé ẹni tó bá fún wa, wa máa fún wọn padà, torí àwọn èso ọmọ lọ́lọ́ lè gbèsè wa. Bíbélì gan sọ wípé dá aṣiwèrè lóhùn kó lè mọ̀ pé òun ṣe wèrè. Òun náà ló kọ́kọ́ sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní má ṣe dá aṣiwèrè lóhùn kí wèrè mọ́ bá ṣe kí ni di púpọ̀. Òun ló tún wá sọ ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní dá aṣiwèrè lóhùn, torí pé wèrè tó bá ní ṣinkó lérí, tẹ́ ò bá rí ẹgbà àti kùmọ̀, ẹgbà lọ́kọ wèrè sódà tó ti ní ká dá wọn lóhùn. Òun ló kọ́kọ́ sọ, tó ní ó tún bá wa tún sọ ẹ̀hẹ́, torí pé ó lè jẹ lọ́nbẹ̀. Ìyẹn mi pé léè tí ò bá yẹ ká dáhùn àní dáhùn, ọ̀tẹ́lẹ̀ èyí tó bá yẹ ká dáhùn, á mọ̀ dá wọn lóhùn. Thank you, my lovely people, my lovely people. Ìbónú ó yá. Ọlọ́run á ṣe ìyanu nínú ayé gbogbo wa. A ní rí bànújẹ́ o, a ní rí fọ́, a ní rí wàhálà, á tún máa padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀. Bye for now. Love you all.